Wálé Òkè lẹ́sọ̀ ni àwọn ẹlẹ́fẹ́ dárúkọ àti gbogbo àwọn tó jọ ní nǹkan ṣe pẹ̀lú agbára àwọn Ọlọ́run nínú wáàsí ni Ìbàdàn ti ń jáde jù. So Ọ̀yọ́ State a nílò láti play fún orílẹ̀-èdè Nàìjíríà. Tá a bá get right Ọ̀yọ́ State, Nigeria is not getting it right. So mo kí káàbọ̀ lórúkọ Olúwa, ẹ káàbọ̀ sá. Àwọn olùrẹ́jú báyìí lọ mo sọ̀rọ̀ láwọn àbá lẹ́yìn láti kọ́ tẹ̀síwájú. Èmi observer lèmi wá sí lẹ́nu. Àwọn bàbá mi ló sọ̀rọ̀ torí ọmọ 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 lèmi jẹ́. Ẹ̀wọ̀n ní mẹ́tọ̀ mi ni wọ́n. Wọn àdẹ̀mọ́ lọ́rùn ìlú wọn fẹ́ mi fún ẹbí mi. December tó lọ 14 àti 28 years anniversary marriage wọn. Ọlọ́run ọlọ́run tó mẹ́jọ ẹbí yẹn dúró. Ṣùgbọ́n wá sí wọn ìgbà tí wọ́n máa ń gbọ́ jù. Pásítọ̀ àti ìyàwó pásítọ̀ ni wọ́n. Kí la fẹ́ fàyọ́ bẹ̀ pé àlàáfíà wà ní Ọ̀yọ́ State. Ẹ̀sìn kò lè yà wá. Thank you. You are all concerned.
Thank you. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Bàbá wa Akéwà Gold.
Yes, sir.
Kò yẹ kó gbogbo lọ láìsí àdúrà. Ṣùgbọ́n bàbá wa ṣe kanjú wọlé. Ẹ̀fún aládùúgbò.
Olúwa Ọlọ́run wa, ìwọ ló dá gbogbo wa, àti Muslim, àti traditionalist, àti Christian, àlọ́lọ́run níta, ìwọ náà ní gbogbo wa, ìwọ náà ní gbogbo wa ń jà sí lọ́rùn, ìwọ náà ní gbogbo wa là ń tara sí lọ́rùn. Ìfẹ́ tí gbogbo wa náà ní sí ẹ lọ́tọ̀ọ̀tọ̀ la fi ń tara sí ẹ lọ́rùn nílànà ọ̀tọ̀ọ̀tọ̀. Àfikún ṣoṣo rẹ bí Ọlọ́run, jẹ́ kí àlàáfíà ó jọba ní ilẹ̀ Yorùbá, torí ìjókòó yìí kì í ṣe tọ̀yọ́ State nìkan, ó máa padà kan state míì o, but ìpìlẹ̀ ilẹ̀ Yorùbá láti jókòó yìí, ibi táwólọ́wọ̀ ti ṣèjọba láti jókòó yìí, ibi tí ń jẹ́ seat of power ilẹ̀ Yorùbá láti jókòó yìí. Àfikún ṣoṣo rẹ bí Olúwa, má jẹ́ ká rí ogun ẹ̀sìn, fi àlàáfíà sí àárín wa. A pè jókòó yìí pé ká lè da ẹ̀sìn pọ̀, kó kálukú ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀, bẹ́ẹ̀ bó làlàáfíà ó sì jọba gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tá a fi fẹ́ràn ara wa. Olúwa, fìfẹ́ sáàrin wa, jẹ́ ká láṣeyọrí. Àwọn tí wọ́n jẹ́ èèyàn líle láàrin wa, tí wọ́n wọ́nà àti jẹ ní túláàsì, tí wọ́n dá wàhálà sílẹ̀, Olúwa bá wọn ní sùúrù, bá mi lànà kàn wọ́n kán rọ́nà jẹ̀mí, ká má bàa dà wá rú mọ́. Wàlà hàwùlà wàlà quwwata illa billah.
Ìmọ̀ rẹ̀ gbàgbà wa. Ìpè tá a pé ipò tá a kù, ikú òní rẹ́ wa lọ́kàn lọ́kàn lọ́kàn. Ẹgbẹ̀rún ní gbari ọwọ́ àwọn dé. Báńkì wọn tá à ń bọ̀ àní jáde lẹ́kùn.
Ẹ jẹ́ kán mi sùn.
Ní òní kò wọ́n.
Ẹ cover ìlànà.
Orílẹ̀-èdè wa ò ní bàjẹ́. Ẹ̀jẹ̀ nìkọ̀ọ̀kan wa tó sùn ló dá. Ní tá a sú, Olódùmarè ó bá mú wọlé àná. Ẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ kú.
Ọ̀rẹ́ àti bẹ̀rẹ̀ pàdé màá lọ́wọ́ àgbà.
Nígbà wo ilé ẹ̀dùn ẹjọ́ round.
Ìgbà wà lápadà láti orí ọ̀rọ̀. Ó ti yẹ kó rí nìyẹn, àwọn náà wà fi kékeré tiwa ní. Àwọn bàbá wa àràbà, mo dúpẹ́ lọ́wọ́ yín, á dára fún wa. Bàbá wa Akéwùgbà Gold, mo dúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo ẹ̀yin àfà, mo wí pé àsàlámù aláìkùm. Ẹ̀ mo kí àwọn bàbá wa pé àbọ̀rúbọ yìí. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run pé àlàáfíà Ọlọ́run kó wà pẹ̀lú gbogbo wa. Tó àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọ̀gá wa tá a wá bá, àdúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo ẹ̀ tí ẹ ti kọ́kọ́ tí ẹ ti yanjú níbi tí ẹ ti kọ́kọ́ lọ mú ọ̀rọ̀ yẹn pé ẹ̀yin gan ni mẹ́ta lọ́kàn. Náà bọ́dẹ̀ mọ̀ yí pé bẹ́ẹ̀ ṣe ń ṣe ní ọ́fíìsì náà lè máa tún máa ṣe lẹ́rìn bó wà lórí mídíà. Tó mú èmi àti bàbá Akéwùgbà Gold mọ́ra wa lórí ọ̀rọ̀ wá sí wọn ni. Àwọn bàbá wa tán jókòó yìí, báwo bá tó á mọ̀ àwọn mọ́, àjẹ́ pé ọmọ àlè gidi parakuláyà ni. Kọ́lọ́mọ sí alọ́mọ àlè. Nípa ọ̀rọ̀ tí wọ́n làá fi dìde, ọ̀rọ̀ wọn làá yálò lágbà táwa ń ṣe tíátà, à ń ṣe eré àwàdà káàkiri. Gbólóhùn ọ̀rọ̀ wọn là á máa fi ń ṣe wọn mọ̀ pé ẹni ó mọ̀ ògùn òun sì ní mọ̀ pé à ń jí nǹkan mú nìkan. Ọlọ́run á dá gbogbo wa láre. Ẹ ṣáájú gbogbo ànísálẹ̀ mọ ara wa, ká introduce ara wa sí ara wa torí gbà tá a bá tó máa pàdé ní ìmọ̀ bóyá aṣojú wà lọ́dọ̀ yín tó máa ṣàfihàn níbẹ̀ yẹn sà.
A kí ẹ̀yin bàbá bàbá ìjókòó yìí, Ọlọ́run ní bàjẹ́.
Kíkí gómìnà máa síwájú gbogbo ẹni tí ó bá sọ̀rọ̀.
Ẹ ṣe.
Tó bá tó àyè kí bàbá ọmọ ṣe tí ẹran mi kì í sáré ṣe. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ bàbá wa tí wọ́n kó wa lẹ́yìn wa, bàbá wa Ifáyẹmí Àyìndé Ẹlẹ́bùrúbọn, Àràbà ìlú Òṣogbo. Bàbá ni wọ́n. Bákan náà, máa ṣàfihàn bàbá wa tí wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ wọn, bàbá wa Ifálérè Ọ̀dẹ́bọlá kejì, Olùṣẹ̀ṣe ti ilẹ̀ Ìbàdàn. Àwọn jókòó lẹ́gbẹ̀ẹ́. Màá bọ́ sọ́dọ̀ bàbá mi Ifágbádébọ̀ Arámidé, àwọn ní mẹ̀gbọ́n awo ní Rẹ́mọ tí wọ́n wá sojú bàbá wa Àràbà ti àgbáyé. Mo bọ́ sọ́dọ̀ bàbá mi Àràbà Ọ̀ṣọ́ Adéwálé Ìwárọ̀ Ọ̀kà Àkókó láti Ondo State. Mo bọ́ sọ́dọ̀ bàbá mi Sóbàǹkẹ́kọ̀ọ́ Àràbà Ògèrè láti Ogun State làwọn ti bọ́ sí. Mo bọ́ sọ́dọ̀ bàbá mi Ifálérè Ifálékè Awúrẹ̀là láti ìpínlẹ̀ Èkó. Bàbá wa Àràbà Kúnlé Bámiṣayé láti ilẹ̀ Èkìtì, àwọn náà sì jókòó sí. Mo bọ́ sọ́dọ̀ bàbá mi Mobọ́lájí Ajákìtìpá ọba Ètìtù láti ìlú Ìlọrin, Kwara State. Bàbá wọn ti wá. Nígbà tí èmi ọmọ yín náà Akíntáyọ̀ Adé Ifáyọ̀wálẹ̀sìn, evangelist èmi náà tí mo bẹ láàrin yín, máa ṣàfihàn ìyá mi tí àwọn náà jẹ́ obìnrin bí Ọ̀ṣun ní àárín wa pé ẹ bá mi forúkọ yín, ẹ bá mi sọ sí Ifáṣẹwà láti ìlú Ṣàó. Olódùmarè kó wà pẹ̀lú wa.
Evangelist ìlú wo?
Èjìgbò nísà nípínlẹ̀ Ọ̀ṣun.
Lọ́dọ̀ àwọn bàbá wa.
Mo kí gómìnà wa ọlọ́lá jùlọ, Ẹnjìníà Ṣèyí Mákindé, kọ́nà jẹ́ kí wọ́n pẹ́ fún wa. Mo dẹ̀ kí gbogbo ìkàlẹ̀ náà, kí Ọlọ́run jẹ́ kí àlàáfíà tí à ń wá, kọ́lọ́run jẹ́ ó jọba láàrin wa. Látòrí bàbá wa tí wọ́n jẹ́ National Amir fún Ittihadul Waizin gbogbo ilẹ̀ Yorùbá pátápátá, Sheikh Muhammadu Taofik Akeugba Gold. Àwọn ni wọ́n jẹ́ National Amir fún Islamic Preachers ní South West. Ní ẹgbẹ́ wọn, ẹni tí wọ́n jẹ́ chairman fún Reconciliation Committee, àwọn náà ni Sheikh Abdullah Ọlọ́runlómẹrú ẹ̀ láti ìlú Ọ̀ṣun. Gẹ́gẹ́ bí a ṣe wà ní bíbá, Èkìtì, Oǹdó, Ọ̀ṣun, Lagos, Ògùn àti Ọ̀yọ́. Bàbá wa Ọlọ́rẹ̀ Bismillah láti Ọ̀yọ́, Ìbàdàn, Ọ̀yọ́ State. A ní ọba wa láti Ogun State. Bákan náà, Sheikh Dan Aziz láti Lagos State. Èmi náà tí mo jẹ́ ọmọ gbogbo ẹ̀yin àgbàlagbà, orúkọ tèmi ni Amir Akíngbadé Kazeem. Mo jẹ́ ọmọ bíbí Ogun State, àmọ́ Èkó ni wọ́n bí wa sí Lagos State, tí mo dẹ̀ jẹ́ General Secretary fún Islamic Preachers ní South West. Mo kí gbogbo ilé o. Bákan náà, Amiru wa láti Ondo.
Àlébà Akọ́lápọ̀ láti Ọ̀ṣun.
Masha Allah. Bákan náà, bàbá wa Adésọpé láti ìlú Ìbàràpá, nígbòòrà. A kí gbogbo ẹ̀yin àgbàlagbà wa.
Ah, tó.
Mo kí gómìnà wa, Ẹnjìníà Ṣèyí Mákindé, ọlọ́lá jùlọ. Mo dẹ̀ kẹ́yìn bàbá bàbá tí wà lórí ìjókòó. Ẹni tí ó jẹ́ olórí wa tọ́kọ wa wá, àwọn náà ni Most Reverend Apostle Dr. S.O. Oyèlámì, District Head Agbójésù Jésù Àjàní ní Èkó. Ẹnì kejì tí màá fi hàn wá, àwọn ni Priest Akínyẹlé Sànyà, wọ́n jẹ́ olùdásílẹ̀ ìjọ tó wà ní ìlú Ìbàdàn ní Òkè Àdó. Ẹnì kẹta tí màá tún fi hàn wá, àwọn náà ni Prophetess Tóyìn Adésínà, the retired police officer, ṣùgbọ́n tí wọ́n dá ìjọ sílẹ̀ tó wà ní ìlú Ìbàdàn ní Àkùfọ̀. Ẹnì kẹrin tí màá tún fi hàn wá náà ni Most Reverend Shafiu Oshi JAO, Zonal CAN Chairman, tí wọ́n wà ní Ìdó ní ìlú Ìbàdàn. Ẹni tí màá tún fi hàn wá náà ni Special Apostle Abídèmí Olúsọjí, àwọn jẹ́ alága IDC Agbọ́jésù Conference worldwide. Ẹni tí màá tún fi hàn wá náà ni Apostle Ọláolú Ojúróngbé, àwọn náà ni secretary fún IDC.
Praise the Lord.
Ẹni tí màá tún fi hàn wá náà ni Reverend Mother Prophetess Olúwatóyìn Adédìran, àwọn ni president gbogbo àwọn obìnrin ní Agbọ́jésù ní ìlú Ìbàdàn. Ẹni tí màá tún fi hàn wá náà ni Senior Superintendent Apostle Olúwọlé Abẹ́gúdé, àwọn ní chairman Awojú Olúwa District. Ẹni tí màá tún fún wa náà ní Primate Prophet Olúṣọlá Ọláníyì JP, tí wọ́n jẹ́ àmójútó ìjọ tó wà ní Fẹ́lẹ́lẹ̀ ní ìlú Ìbàdàn.
Praise the Lord.
Ẹni tí màá tún fún wa náà ní Superintendent Apostle Adésínà Àdúrà Gbèmí, CAN chairman Olúyọ̀lé Local Government lọ́yọ̀ọ́ State. Èmi ọmọ yín kékeré tó kéré jù, last born sí ilé, òun náà ni Apostle Prophet Akíntáyọ̀ Sànyà láti ìlú Ìbẹ̀jù ní Àjà.
Ẹ ṣé. Lórúkọ lọ́la wa, His Excellency Engineer Ṣèyí Mákindé, Kẹ́mi ọlá wọn kógùn, ọjọ́ bíi tí wọ́n ṣe bí ọjọ́ 3 sẹ́yìn kò ní jẹ́ àṣemọ́. Èmi àti wọn lájọ sọ ọjọ́ bíi ní òjì ráyè bùkẹ́kì wa, èmi ń gé tèmi, àwọn náà ń gé tiwọn ní. Yóò dára fún gbogbo wa. Láì fàkókò ṣòfò, ẹ jẹ́ kí àwọn bàbá wa Akéwùgbà Gold, because àwọn gan ni atọ́kùn ọ̀rọ̀ yìí níbi àlàáfíà ti wá. Ní mímọ́ra tá a kàn mọ́ra, wọ́n máa ń rí mi, èmi máa ń rí wọn, but èmi rí wọn dáadáa dùgbà tí a wá pàdé lórí mídíà. Wọ́n wá pè mí, a ti wà lórí ọ̀rọ̀ ní lọ́dún ọdún 3 àbí 4 pé a lè wà nílùú, pé àgbà ìwà lọ́jà kórí ọmọ tuntun ọwọ́ tó tó ṣe bí òwe o, pé ẹjẹ́ á wà nǹkan ṣe sí i. Mo gbéra láti kò mo wá sílé wọn. À ń gbé ìgbésẹ̀ yẹn, ó débì kan, ó tún fẹ́ mẹ́hẹ̀. Irú pàdé yìí, mo rò pé ibi táwa lérò pé yóò ti kọ́kọ́ wáyé ọ̀tọ̀ ni, ṣùgbọ́n ibi tọ́lọ́run gan fi ọwọ́ sí, mo gbàgbọ́ pé bẹ́ẹ̀ la wà yìí. Àwọn ni wọ́n wà bá wa tàn mọ́lẹ̀ kí la fẹ́ látọ̀dọ̀ ìjọba, àbí ìjọba owó wa ká máa bá a lọ báyìí. Etí ọba ní etí ọba lóko, èèyàn kan ní sáà jẹ́ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ dọwọ́ yín, bàbá.
Mo kí gbogbo àwọn bàbá látòkè délẹ̀ nínú ẹ̀sìn Islam, nínú ẹ̀sìn Christianity àti nínú ẹ̀sìn traditionalist. Mo kí gbogbo alápapọ̀. Inú mi dùn gan-an lénìí. Mo fẹ́ bó jẹ́ pé a sọ̀rọ̀ yẹn bí àwàdà, mi mọ̀ pé a wá sí ìmùsẹ̀, torí gbogbo ìgbìyànjú tán ṣe tí meeting yìí fi jọ lénìí kò yé èmi gan. Mo kàn sámọ̀ yìí pé wọ́n brief mi pé ọ̀nà ti la o, àá pàdé níbi báyìí. Despite the fact pé mo jẹ́ ọ̀kan nínú àwọn òṣìṣẹ́ gómìnà, èmi àti ọ̀gá wa Interfaith, mo fẹ́ lè sọ pé this is the first time tí màá mẹni tó ń jẹ́ Interfaith. Orúkọ yẹn kàn ring bell ní gbogbo ìgbà ni. Mo ṣàdúrà fún gómìnà Ṣèyí Mákindé tí Ọlọ́run fi ṣe ọ̀gangan ìpàdé yìí. Olúwa kó máa bá a kún wọn lọ́wọ́, Ọlọ́run má padà lẹ́yìn wọn. Àwọn náà ló yẹ ká síwájú nínú gbogbo gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, gbogbo gómìnà ilẹ̀ Yorùbá. Ní tí jókòó yìí tó dálé lórí, àwa lájọ jókòó yìí. Tí mo bá wo bàbá mi Yẹmí Ẹlẹ́bùbọn, agbádá ni wọ́n wọ̀, agbádá lèmi náà wọ̀. Àwọn bàbá wa yòókù wọ́n dé fìlà, èmi náà dé fìlà. Ẹ̀jẹ̀ tó ń ràn lára mi tí sẹ̀jẹ̀ Yorùbá ló ń ràn lára bàbá Takuti Jésù. Language tá a jọ ń sọ kò yàtọ̀ síra wọn. Ìròrí wa nípa báàsì gbáyé kò yàtọ̀ síra wọn. Culture wa nípa ẹbí kò yàtọ̀ síra wọn.
Kí ló dé tó jẹ́ pé ẹ̀sìn ni a sọ wá dọ̀tá ara wa? Ọ̀pọ̀ ń rí Islam gẹ́gẹ́ bí ẹ̀sìn tó le. Tádùúgbò kan bá ń dàgbà, ọmọ àlebẹ̀ ni ò tí bá ń tòrò, ọmọ àlebẹ̀ ni ò tí dàgbà o. Àwọn ọmọ líle ń bẹ ní Islam, ọmọ líle ń bẹ ní Christianity, ọmọ líle ń bẹ ní traditionalist. Tàwọn ọmọ mùsùlùmí ló hàn dé jù ní, torí pé majority wọn, the way bí wọ́n ṣe ń present ọ̀rọ̀, ó máa ń rí àwa gan lára. Ẹlòmíín bẹ tó mọ̀yàn bú ju everybody lọ tẹ́ẹ̀dẹ̀ ní rí mú, torí pé the way bí ó ṣe present ẹ̀. Bí àlàáfíà bá wà láàlè lọ church o. Bálàáfíà bá wà ní traditionalist ó lè gbẹ́bọ o. Bí ò bá sálàáfíà, ẹni tí ó gbẹ́bọ gangan ní ó dẹ̀bọ tí wọ́n gbé o. Bálàáfíà bá wà láàlè lọ mosque lọ kírun. Tá a bá ń continue báyìí, tá a bá ń wo pé kò ní dogun, kò ní dọ̀tẹ̀, gbogbo iná tó máa ń jò láyé, nínú ọ̀kan nínú òwe Lárúbáwá, gbogbo iná tó máa ń jò bùlàbùlàbùlàbùlà, láti ibi ipò kan rọra sáná kẹ́rẹ́ náà ló ti máa bẹ̀rẹ̀ kó tó di tí ó gbà lù tí ó gbà yé kan. Nítorí náà, a nílò àlàáfíà láàrin ara wa. Bàbá wa àlàáfíà bó láti identify àwọn wo gangan nìṣòro wa. Àwọn mùsùlùmí ń bú àwọn traditionalists ń sìn láì mọ àwọn wo gangan ni wọ́n sẹ̀yìn. Àwọn traditionalists ń bú mùsùlùmí láì wo àwọn wo gangan ni wọ́n bú wa, torí kìí ṣe gbogbo mùsùlùmí ló ń bú traditionalist o. Èèyàn díẹ̀ tí wọn ò tó 1% ni wọ́n ń jọ ń fa wàhálà bẹ́ẹ̀. Tí wọ́n bá gbé wá, wọ́n gbé sórí Islam ni, torí àwọn yẹn náà, àwọn náà ò gbé sórí personality, orí ẹ̀sìn ni wọ́n lọ gbé sí. Quran dẹ̀ fi kọ́ wa pé ẹ gbọ́dọ̀ bú Ọlọ́run àwọn ẹlẹ́sìn míì, káwọn náà ó má padà wá bú Ọlọ́run yín padà. Gbogbo ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta tó wà níjókòó yìí, tí wọ́n bá lọ wo orí íńtánẹ́ẹ̀tì, kò sí ẹ̀sìn tí kò sí èébú rẹ̀ lórí íńtánẹ́ẹ̀tì. Mo ka ti Islam dé level kan níbi ọdún 3 lèmi tí máa ń kà wọn kìíní yẹn pé ah ah, ìbàjẹ́ yìí pọ̀ fa. Mo sá kúrò ní, mo wá kàn lu tàwọn Christian náà, mo ní ah, èyí bu àyà. Mo kàn lu tàwọn traditionalist lórí íńtánẹ́ẹ̀tì kan náà. Íńtánẹ́ẹ̀tì lè sùn tí ń dá gbogbo ẹ̀ lẹ̀. Orí ẹ̀ ní gbogbo àwọn tó ń dá wàhálà yìí lẹ̀ ló ń kálukú tí ń lọ pick tí ó pick. Mo dẹ̀ fẹ́ ká mọ kinní kan, òbí mi sì máa ń sọ lásìkò wá sí mi, tá a bá dàrú kọlẹ̀, kò possible kémi ò mú bàbá Ọlọ́run ló mẹ́rú ẹ̀ yìí pé ẹ wo, ilẹ̀ Yorùbá ti dàrú, ẹja lọ Saudi. Ẹ̀yin Council for Islamic Preachers, ẹja máa lọ Saudi, ọmọ ìyá wa ni wọ́n. Saudi ò ní gbà wá láyè, ọmọ ìyá ẹ̀sìn ni wá, àìsọ ọmọ ìyá àlù, kì í ṣèlú tiwa. Ọlọ́run ò ṣe mistake láti dá wa síbí. Kódà béèyàn ní visa, ó níbi tí ó gbé mọ́. Tí wọ́n bá fún yàn níwèé ìgbélú gan ní London lamẹ́ríkà, wọ́n á sì kọ country tó ti wá, ó máa wà lórí passport tán fún un pé country báyìí ló belong sí. Kò possible kẹ́yìn bàbá wa kẹ́ wo pé àwọn ẹ̀sìn traditionalist wo ló jọ wá, ẹja lọ Cuba, ẹja lọ India, ẹja lọ Brazil, àti dalẹ̀ Yorùbá rú. Wọ́n ní jẹ́ gbélé, wọ́n ní jẹ́ jókòó. Kódà béèyàn ní visa, ó ní iye ọjọ́ tí ó lò. Káwọn bàbá Christian wá gbéra ń sìn pé à ń lọ Jerusalem, àti dalẹ̀ Yorùbá rú tán. Ìlú mi ní Jerusalem, ó sọ fún pé sórí ẹ pé ìlú ẹ ní. This is the only land tá a ní láti gbé láì ṣẹ̀ṣẹ̀ nídìí visa, láì nídìí ìwé ìgbélú lọ́dọ̀ anybody. Ọlọ́run tó dá wa sí àárín ara wa kò ṣe mistake. Ọ̀nà wo lágbà tálàáfíà ò fi jọba? So nítorí náà, mo kí gbogbo wa láì yọ ẹnìkan lẹ̀. Mi ti identify ọ̀kan nínú way out. Ká identify àwọn gangan ní problem yìí. Níwọ̀n gbàtẹ́ pé ìjọba ló pè wá jọ ká wá jọ ronú. Gbogbo wa tá à ń pariwo lórí íńtánẹ̀tì, à ní political power. Bẹ́ẹ̀ yóò bá dẹ̀ ti lágbára ìjọba, ìwọ̀nba ló lè fà mọ́. Ká wá jọ ronú pé ọ̀nà bo la fẹ́ gbé gbà. Bàbá dẹ̀ kúrò ń bíbá yìí, ẹ má jẹ́ kó dami tútù sí yín lọ́kàn o pé wọn ò ní drag wa lórí íńtánẹ̀tì. Ọ̀rọ̀ ni o, wọn ò bu wa débi pé because ibi bàbá Takuti Jésù náà sọ̀rọ̀ kan fún mi jọ kan pé ibi táwọn èèyàn bá ti ń rówó, ó ṣòro stop. Àwọn níwò pé àlàáfíà làwọn, àwọn àwò níwò pé ọ̀nà jẹ àwọn la fẹ́ dí. So gbogbo wa yìí náà ni wọ́n bù ká tó kílẹ̀ òní tó sú.
Ká dẹ̀ prepare mind wa pé n tá a fẹ́ ṣe la fẹ́ ṣe. Alálàáfíà gbọ́dọ̀ jọba. Mo kí gbogbo yín o, ẹ ṣé o, mo kí gbogbo káàdì.
Ẹ ṣé bàbá wa Àràbá ilẹ̀ Ìbàdàn, a dúpẹ́ lọ́wọ́ yín gan, torí àwọn náà járí bí gbé ka níbi tá a gbé ka yìí lónìí. Ẹ bá ń pàtẹ́wọ́ fún wọn, wọ́n gba lẹ́yìn. Ara ń tá wa ń sọ gangan náà nìyẹn. A tó fògo fọ́lọ́run, a fògo fún bàbá wa Ẹnjìníà Ṣèyí Mákindé, a fògo fún pásítọ̀ wa tí Ọlọ́run fi agbára mẹ́tẹ̀ẹ̀ta lé lọ́wọ́.
Ọmọ yín. Ọmọ yín.
Ọmọ wa.
Ọmọ yín tẹ́ fi sọjọ́.
Ẹ a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ rí i pé ẹ̀kọ́ tí ń fojú múmú hàn nígbà tí mùsùlùmí àti Kìrìsìtẹ́nì aláwọ̀ àlàáfíà àwọn láṣepin bàbá wa ó ní ká lọ àkọ́kọ́ lọ sílé Ifẹ̀ láàfin. Àwọn tá a kọ́kọ́ máa bá sọ̀rọ̀ tí wọ́n tiẹ̀ ń béèrè àwọn nǹkan tí ń dà lóru yìí náà ni. Bàbá fẹ́ rí kábíyèsí, káwọ́kọ́ lọ gba ẹsẹ̀ ìyá àdúrà kan Esther Abímbọ́lá ní rí kábíyèsí ọba ilẹ̀ Yorùbá. Pàfẹ́ wá ṣe ìpàdé àlàáfíà, ká lọ bá Esther Abímbọ́lá sóun lọ lórí orílẹ̀-èdè ni àbóun ló kúkú bí kábíyèsí, ká mọ̀ pọ́dọ̀ wọn la fẹ́ gbà. Ọ̀rọ̀ yìí jẹ́ nǹkan tó tiẹ̀ kọ́kọ́ bomi tútù sí mi lọ́kàn pé kí ló dé. Yóò dẹ̀ ti yé gbogbo wa nítorí pé ìyá ò ní àkàrà àtẹ̀kọ́ tó máa pín fún àwọn ìyẹn láàfin lè rí kábíyèsí alòdì sí. Bí a ti wá ń wà lọ wà bọ̀ ní nọ́mbà wọn ti tẹ̀ mí lọ́wọ́. Kò le tó bá jẹ́ Ifẹ̀ náà lálò a níbi tá a lò láàfin. Gbogbo asa ń pera wa lójoojúmọ́, àgbà yóò dalẹ̀ o. Wọ́n ti báyìí lọ́pọ̀lọpọ̀ gan. Time to time wọ́n gbìyànjú ẹ máa pẹ́ lóòótọ́. Ẹ wo ọmọdé tó bá ti sọ lẹ́nu, ó ti sàpò ìyàpọ̀. Ẹ má bínú pọ̀ wé mi ń pọ̀ o, ẹ jọ̀ọ́ ẹ foríjì mi o. A dúpẹ́ pé a fi àwọn àgbààgbà lé. Bàbá ti dàrú tán, a lè rí nǹkan a lọ kó bá kálukú wọn. Àwa sì yọ̀ǹgì ọmọ ọjọ́ mélòó làwa kọlọ́n kó jẹ́ káwa náà dàgbà. Náà mo dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá wa Àràbà gan. A ní a mú ìjókòó ìwá sí ìbí yìí nígbà tó ń bá débi pé àmọ́ ní máa bọ̀ gómìnà ọ́fíìsì lẹ́ ń sọ láì ní lẹ́tà, wọn ó ti lé wa jù tá a tẹ̀lé mọ́ tó máa ń ṣẹlẹ̀ ní wọn ní sí lẹ́tà kékeré ní kíákíá, a tún ti ṣètò ẹ̀, ó ti tó wa lọ́wọ́. Ní kí n fi lé tí àwọn bàbá wa Sheikh Akeugba Gold kọ́lọ́ jẹ́ kẹ́mi wọn ogun. Wọ́n jẹ́ ẹni tí ń lépa àlàáfíà, wọ́n dẹ̀ máa ń rí agbádá kó àbùkù mọ́ra gan. Wọn kì í tẹ́ bá kàn wọ́n lábùkù yẹn báyìí, wọ́n kàn yà á pa mọ́ra báyìí. Láì jẹ́ bẹ́ẹ̀, ó ti dé stage kan, mo sọ fún pé bàbá Akeugba Gold ibi tó ló kọ dé, ẹnìkan lè bàjẹ́ mọ́ fún wọn lẹ̀. Wọn láwọn òsì nípa wà tó gbé àmì kan, ẹ bàbá ti dé, ẹ̀rọ sinmi sínú ilé yín jẹ́jẹ́, ẹ jẹ́ ká máa fọ́ tó bá yá yóò nítumọ̀. Ìgbò tí àwọn ni wọ́n á tún pè mí pé ẹ má jẹ́ àṣebí alàgbà, ẹ jẹ́ kán bú wa dáadáa, iṣẹ́ tá a gbà nìyẹn. Àwa dúpẹ́ kọjú òní wáyé. À ń fàkókò ìran yín sí gómìnà, àwọn bàbá wa náà wọ́n á sọ̀rọ̀. À ń fẹ́ àkókò ìran yín sí ọlọ́lá jùlọ gómìnà Ṣèyí Mákindé. Ṣé oore ọ̀fẹ́ wà, ṣé òfin wà, sáṣẹ wà láti dá ohun tó ń ṣẹlẹ̀ yìí lọ́wọ́ dúró? Because tá a bá sọ wípé afẹ́kálàfíà jọba tá a sọ láàrin ara wa yìí, níwọ̀n àìta ara wa ń bí nìsín, ojú àlàáfíà wà lójú gbogbo wa. Kò sẹ́ni tó múra ogun kádà kó gbọ́n àbí kó gùn kọ́ra pé a fẹ́ lọ pàdé lónìí, nǹkan ó ju nǹkan lọ. Kò sí láàrin ara wa ń bí. Ṣùgbọ́n tí ń dá ìgboro rú, àwọn wà ń bẹ ẹgẹ́ bí ọ̀rọ̀ bàbá wa látòrí íńtánẹ́ẹ̀tì ní ìsìn bá ti àfikún mọ́ ìjẹ́pẹ́ rẹ̀ nìkan gbé live program tá a máa rí lè ní sọ́la báyìí, àbúpa ni ká má rí. Ṣùgbọ́n àrùn yín sí gómìnà wa, ó ti bẹ̀rẹ̀ lọ́yọ̀ State, bó ló tún ṣe máa tàn lọ́sùn, Èkìtì, Èkó àtàwọn state tó jẹ́ ilẹ̀ Yorùbá, kò gbọ́dọ̀ bàjẹ́. Èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, ọmọ Ìbàdàn ni mí, ìlú Ìjàyè ni a ti bí mi, Ìjàyè orílẹ̀ ń bẹ̀ after Mọ́níyà.
Ànílé ní agboolé Alákùfò ní Nálẹ́ndé Ìbàdàn bí. Lórúkọ Jésù, yóò dáa fún gbogbo wa. Now, lónìí mo ṣe ń sọ̀rọ̀ yìí, nínú ilé eléégún náà ti bí wa kó tó di pé àwọn bàbá tí wàá gba ẹ̀sìn gbàgbọ́. Àbúrò mi lónìí, ó ní Olúwo Ìjàyè lọ́jà. Àbúrò mi ó ń lolúwo Ìjàyè Akeem. Ṣé a wà pàdé? Kódà tó bá ní dádì òní nǹkan ṣe, ẹ fowó ránṣẹ́ kíákíá. Mi ìfẹ́ béèrè tó fẹ́ fi ṣe ní tí mo lágbára, mo gbọ́dọ̀ ṣe. Bí mi náà bá ń ṣe ẹrántí wọn. Akínrógun, àwọn ọmọ mi wọ́n kún bẹ̀ lóríṣiríṣiríṣiríṣiríṣi. Now, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ bàbá Akínbá, tá a bá sọ pé owó, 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 owó ni lóòótọ́. Tá a bá wà láàmú àwọn tí wọ́n ń dá ìlú ìrú, a mọ̀ wọ́n. Tí a fẹ́ ká lọ ṣe láàrin ara wa ní ìgbìyànjú àlàáfíà, ọ̀rọ̀ àlàáfíà, wàásí àlàáfíà, wàásù àlàáfíà. Ohun tí ìjọba bá wa ṣe, ó ní òfin. Mi ò mọ̀ bóyá òfin yẹn lè ran orí mídíà. Tó bá ṣeé ṣe, lágbájá fọwọ́ mọ́ ẹ̀sìn ẹ̀ as a Christian, Christianity, má ever lọ bá wọn ra Kùránì lọ́jà kó máa tu. Tó bá fẹ́ mọ̀ nípa Kùránì, lọ wẹ̀ sí mùsùlùmí, lọ ké kó mọ̀ nípa Kùránì. As a Christian tó bá mọ̀ pé Muslim, kò sí tí Bíbélì ń wá ní ọwọ́ ẹ̀. Tó bá fẹ́ kẹ́kọ̀ọ́ pé o lè kà á nínú ilé ẹ̀, kì í ṣe tó gbé sórí íńtánẹ́ẹ̀tì ló máa fi tako ẹ̀sìn míì, because àwọn tó ń ṣe yìí, wọ́n dúró dúró wípé bóyá ìjọba lófin kan tó support wọn láti jẹ́ kí wọ́n máa lò ó. Kí àwọn bàbá wa oníṣẹ̀ṣe, ẹ má bínú bàbá wa, tó tó bẹ̀rẹ̀ pé àwọn tó jẹ́ ọmọ wọn, torí àwọn bàbá wa kankan mi bẹ́ẹ̀, bàbá wa kan tó wà bẹ́ẹ̀ ṣá máa lámàrá lórí mídíà, káwọn ọmọ wọn tó bẹ̀rẹ̀ sí sọ̀pọ̀rọ̀, ọjọ́ ti ná ta ti ń sọ̀kò lù wọ́n. Bákan náà ni Kìrìsìtẹ́nì, bákan náà ni mùsùlùmí. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àwọn bàbá wa, tá bá ní ká náà ká pé ta ló ń bú wa, ta ló ń bá wa jà, bí wọ́n bá bí àwa àwórì mẹ́ta mẹ́rin márùn wí, ṣùgbọ́n ẹjọ́ yẹn kọ́ la wá rò ń bí. Àlàáfíà yẹn gangan, kí ni ìjọba bá wa ṣe sí i? Kí ni ìjọba wa títí wa gbọ́ ní Christmas tá à ń sí tá à kò tí ì sí tán yìí, tó sì wà lórí mídíà, tí ọ̀kẹ́ lòmíì pé ìfóúnjẹ lọ pé ó wá jẹun lásán, ó ti ń dà lúrú, ó ti ní bẹ́ẹ̀ bá wíṣì wa pé Merry Christmas, ó ti di inú iná ló ń lọ. Ó kàn wíṣì Christian kò kàn kí mélòó mélòó láwà kí oníṣẹ̀ṣe. Wọ́n fún oníṣẹ̀ṣe ní ọ̀lídé, àtúngbógun tìjọba tó tún fún oníṣẹ̀ṣe lọ́lùdé. Kìíní tí wàá tá a bá dákẹ́, yóò padà di ntí ìlú ó fi máa gbiná. Òun la ṣe wá mú ẹjọ́ báyìí, ẹ bá ní jíṣẹ́ fún gómìnà. Ẹ ṣe púpọ̀, ó dọwọ́ yín bàbá mi.
Ṣe púpọ̀. Mo kí a ní lọ́kùnrin, mo kí a ní lóbìnrin, kí ọmọdé tàgbà, ẹ kú pé ẹ kú àjọ, ẹ kú kó lè dáa tí gbogbo wa ń ṣe. Ṣe rí ọ̀rọ̀ tá à ń sọ lónìí, ó ṣe pàtàkì. Ibi tí àáfàá wa kan ti mọ́rọ̀ sọ lẹ́ẹ̀kan ni wọ́n ti bẹ̀rẹ̀. Ibi tí nǹkan tí ń ṣe wá gangan nù. Ọ̀pọ̀lọpọ̀ àwa tá à ń ṣe ẹ̀sìn tó ti ọ̀hún wá, àríra wa bí Yorùbá mọ́. Òun ni wọ́n sọ lẹ́ẹ̀kan pé ẹ̀jẹ̀ tí ń rọrùn lára wọn kì í sáà ṣe ilẹ̀ Lárúbáwá àbí ilẹ̀ Íjíbítì àbí Ísírẹ́lì. Yorùbá yẹ ó yẹ ká kọ́kọ́ ríra wa gẹ́gẹ́ bí Yorùbá adúláwọ̀ ànàgó, gbogbo ẹ̀sìn àbí nǹkan tá a bá máa ṣe. Èyí ó wà lára àwọn nǹkan tí ń jẹ́ kí ìgboro gan kó máa wà. Ẹ̀ ń sọ lẹ́ẹ̀kan pé íńtánẹ́ẹ̀tì, ọmọ rí odó ọ̀fẹ́ lùyà ẹ̀ lásán, orí oṣù lọ́dà. Kì í ṣe íńtánẹ́ẹ̀tì nìkan ló dá wàhálà lẹ̀, ọ̀làjú dálẹ̀, kùsẹ́ẹ̀dì dálẹ̀, evangelism.
Àwọn ìṣòro tó kó bá wa níbí rẹ̀ kí sọ orílẹ̀-èdè sáwa nìkan là ń ṣe mùsùlùmí. Èmi ní àǹfààní láti máa lọ káàkiri bí tí mo tí ì dé ní ìlú òyìnbó ni o ní yóò láti ọmọ 20 ọdún mo ti wà tí mo ti ń bá ọ̀gá dúró láti pọ̀ tá a ti ń travel káàkiri káàkiri. 20 years old ni mí tó ṣe dùn ní mo ṣe ti Mexico dé ní kò tí ì pé jọ 3 báyìí nísìn. Mo sì bá òun bá àwọn èèyàn yípo ara àwọn ẹlẹ́sìn ní London. Gbogbo bí àwọn èèyàn tí máa ń ṣe tí wọ́n gbé spíkà síbí tí wọ́n máa pariwo ẹ wá ṣe gbá, kò sẹ́ni tó jẹ́ dánwò ní London. Àwọn Arab wà ń bẹ̀, Palestine wà ń bẹ̀, tí wọ́n sì ń ṣe ẹ̀sìn tí wọ́n ṣe ń bẹ̀. Ṣùgbọ́n nílẹ̀ wa ń bì kankankan la mú àti ẹ̀ tí wàá gbàgbé gbogbo ìgbà tí kinní ń bẹ̀rẹ̀ nígbà tẹ́sìn ṣe fẹsẹ̀ múlẹ̀ lọ́dọ̀ wa ní bàbá wa sọ nísìn onídìílé eléégún lòun. Gbogbo wa tá a jókòó ẹ̀ àbí ẹ tí ì bá ṣe Yorùbá ló kù tá là ní bá òòṣà níran ẹ̀. Bàbá ń Ṣàngó ló bí pásítọ̀. Ìdí tó fi jẹ́ pé àwọn àgbà fọwọ́ lẹ́rán nù. Ẹ rí i pé wájú ilé àwọn olóòṣà míì gan ni wọ́n gbé káńtà kìíní sí, kò sì ní dá lóhùn. Nígbà bá kú dẹ̀dẹ̀ tán bá fẹ́ sọ ọdún kan, tẹ́ gbà pa bá fẹ́ sọdún Òṣogbo gbanágan làwọn kan wà múra, ẹ má lọ odò Ọ̀ṣun o, ẹ má ṣe gbá, ẹ má ṣàwo o, ní wọn ó kọ̀la bá bá sì di ijọ́ odò ẹ̀ ní rí ẹ̀kan jáde. Ṣùgbọ́n wọ́n pòrúurú ọkàn àwọn èèyàn, wọ́n pa àwọn èèyàn pípẹ́ báyìí lọ iná lẹ̀ wọ̀, gbogbo yín tẹ́ bá lọ inú iná lẹ̀ kò sí. Tá a bá ríra wa bí Yorùbá tá a ti mọ̀ pé nǹkan kan nínú ẹ̀jẹ̀, bó ṣe bí bàbá ṣe wí lẹ́ẹ̀kan pé inú ẹ̀jẹ̀ ní tí wọ́n fi bí wa, ó yẹ ká máa respect, ká máa bọ̀wọ̀ ọbẹ̀. Tí wọ́n bá rán ní iṣẹ́ ẹrú, àmọ́ fi tọmọ jẹ́. Bí ìwé tá a gbà, kò sẹ́sìn tí ò ní ìwé òun, bóyá wọ́n kọ ọ́ lẹ̀, bóyá wọn ò kọ ọ́ lẹ̀. Kò sẹ́sìn tí ò ní ìlànà àdúrà tí ṣòro bá dé bá a ṣe ń rìn ní. Kò sẹ́sìn tí ò sì ní àpèbọ tá à ń fi ń bá Olódùmarè yìí sọ̀rọ̀. A tún nílò àgbọ́yé ẹ̀sìn ara wa kó mọ̀ mọ́ sí ìpòró gan. Tá a bá ń pé nísìn gbogbo èèyàn ni máa ń sọ̀rọ̀ ẹbọ ẹbọ wọn ní àwọn ẹlẹ́bọ. Yorùbá máa ń ṣẹbọ, kò sẹ́ni tí ì ṣẹbọ. Ní Ísírẹ́lì mo rí ní ògiri kan wà tí wọ́n kọjú sí báyìí, irú fìlà tẹ́ ẹ dé yìí yóò sì máa dí ẹ lọ báyìí, yóò sì mú sáǹtì tí wọ́n máa pè, yóò sì fa di ẹran rí báyìí. Bá a ṣe wọn ò tí ì rúbọ bá wọn. Tá a bá ní ìmọ̀ nípa ẹ̀sìn tá kò ní sí ìjà, àní máa bára wa jà. Ká wo báwọn ará òkèèrè tí ń ṣe, ká wo báwa náà tí ń ṣe níbí. Tó bá fẹ́ máa fa ìkóró gan, ká sì máa mú kúrò ńbẹ̀. Ńlá fi lé wọ́n ní bílé odò bóde òrojú, àní rọ́mọ tálíkà tí ó ròde ẹnu. Kọ̀rọ̀ ìlú nílùú sì ti bàjẹ́ wá. Ọ̀dẹ ẹnì kọ̀ọ̀kan wa, Ọlọ́run ò jẹ́ ó bàjẹ́ o. Kó lè da ètò ìwílẹ̀ kan náà pé ká mọ́ gbọ́ téèyàn. Ẹ tí bá ti ń fẹ́ kí nǹkan dáa, yóò já kẹ̀kẹ́ ìbọn tí ni ibi tí èèyàn bá ń lọ làárẹ̀. A dúpẹ́ púpọ̀ pé irú ìpàdé àlàáfíà yìí wáyé. Wọ́n tí gbogbo wa bá fi sọ́kàn wípé ètò bá lè máa fa ìpòró gan, tó lè máa fa kí èèyàn máa tasẹ̀ àgẹ̀rẹ̀ sí orírun ìran rẹ̀, ká máa inú kúrò nínú crusade, nínú evangelist wa. Eléyìí yóò túbọ̀ ràn wá lọ́wọ́, kò ní jẹ́ kí ìkùnsínú kó máa. Èmi ní bẹ́ẹ̀ mi ṣe wà, mo ní ọ̀rẹ́ nínú ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rẹ́ mi kan, òun ni editor Guardian, Ògúnṣọlá. Bàbá ẹ̀ kú ní ìlú Ìbàdàn bí mo wà l'Amẹ́ríkà. Ní bàbá mo fẹ́ kẹ́ ẹ wálé, ó ti tó ohun tó dẹ̀ ń bàbá òun kún dẹ̀ fẹ́ ká jọ wà níbi bẹ́ríà yẹn bá lọ́dà kò sáà ṣètò bá wálé. Ó wá sọ fún àwọn pásítọ̀ ṣọ́ọ̀ṣì pé bàbá Ẹlẹ́buìbọn òun fẹ́ kí wọ́n wá sí ṣọ́ọ̀ṣì òun. Bóyá gbogbo àwọn náà làwọn tiẹ̀ ti fẹ́ mọ ọmọ bàbá yẹn. Nígbà tí wọ́n dé ṣé ó lóun lè fẹ́ kọ́ wá bá a sọ̀rọ̀ nínú ṣọ́ọ̀ṣì níbí. Ọlọ́dà wọn ní kò burú.
Mo sì lọ ọbẹ̀ ní odò ọ̀nà níbi mi gbàgbé kọ ṣọ́ọ̀ṣì yẹn nísìnyí. Bẹ́ẹ̀ náà ni àwọn tó ń ṣe Islam tí, ṣùgbọ́n lójú tẹlòmíì, tẹ́ ẹ bá kí mi báyìí lásán báyìí, ẹ ti da aláìmọ́nù, iná lẹ̀ ń lọ pé òun á kí ẹni ẹlẹ́sìn kan tó jẹ́ ẹlẹ́. Kò rí bẹ́ẹ̀, kò yẹ ká gbà bẹ́ẹ̀. Nínú mo ka ẹsẹ̀ Bíbélì kan nígbà tí Jésù àti àwọn Júù tí wọ́n jọ ń jẹun, àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ wọ́n wá pè é, wọ́n ní, "Olùkọ́ni, kí a ṣe àwọn tí a pè ní aláìmọ́, àwọn ẹlẹ́ṣẹ̀ lẹ́jọ́ ń jẹ?" Jésù wá sọ fún wọn pé ó ní kì í ṣe ohun tí èèyàn bá mú láti ọwọ́ lọ ẹnu ní sọ̀yàn di aláìmọ́, bí kò ṣe nǹkan tó ti ọkàn jáde. Tá bá wá sọdún ìbílẹ̀ nísìn, tẹ́ bá wá bẹ̀ tẹ́ jẹun, ẹ ti di kó sì jẹ́ pé ìran díran ní í ṣe iná lẹ̀ wọ̀ mọ́. Ọlọ́run ní ká mo ṣe ewì kan, ó ti lé ní ọdún 15 ní mo pè ní "Ta ló mẹ́ni tí ó wọná?" Ẹni tó bá láǹfààní láti gbọ́ rẹ́kọ̀dù yẹn, "Ta ló mẹ́ni tí ó wọná?" Pé kò sẹ́ni tó mẹ́ni tí ó wọná. Ẹlòmíì ta rò pé èèyàn rere ni lójú wa báyìí, ó lè jẹ́ èèyàn burúkú. Ẹni tó sì ń ṣe, téèyàn bá ń ṣe ẹ̀tọ́ iṣẹ́ tí Ọlọ́run rán gbogbo àwọn èèyàn ṣe tó jẹ́ sí Ọlọ́run ni pé ká ran ọmọ nìkejì wa lọ́wọ́. Gbogbo ẹ̀sìn à ń wúre, à ń ṣàdúrà, à ń kásám torí ara wa ni. Torí Ọlọ́run kò rí ń fọ́run, kò sì pé ohun olówó àwa là á mọ̀ tọrọ ẹ̀wọ̀ Ọlọ́run sóbi o, ó jẹ́ fún lówó jẹ́ lálàáfíà. N tá à ń ṣe ìrànlọ́wọ́ tẹ́ bá wá bọ́ sọ́dọ̀ mi tí mo bá ṣe iṣẹ́ Ọlọ́run ni mo ṣe o. Tẹ́mi náà bá wá sọ́dọ̀ yín tí mo mọ̀ fẹ́ nǹkan báyìí tẹ́ bá ṣe iṣẹ́ Ọlọ́run lẹ ṣe o. N táwa gbàgbọ́ pé ó jẹ́ iṣẹ́ ni pé ìwà èèyàn ní ṣe sábà bí èèyàn. Iná ni wọ́n ta gbọrọgbọrọ jáko, oòrùn ta gbọrọgbọrọ kàrún, òun ta ò ta òun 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 ta ò ta ta kọ́ta fọ́nrán kò kan òwú. Àlámọ̀rí ayé kan pa ọmọ Ádámù ẹ̀ ò fura níbi ọ̀pọ̀ èèyàn fẹ́ fàbọ̀ sínú ìdé mi lọ́jọ́ ìrìn àjò. Ọ̀run ò lágàsọ̀, èèyàn bá lọ láàárọ̀ wọn a sì dé lálẹ́, wọn wá sọ ohun tójú wọn rí kedere. Babaláwo ń kú láyé, bẹ́ẹ̀ lẹ́nìkan ò gbọ́ pípa wọn ti jóná. Àáfàá ń kú, onígbàgbọ́ ń rọ̀run. Ta ló wá mẹ́ni tí ó wọná? Ta lẹni tí náà ń torí rẹ̀ jò wélewéle? Báfẹ́fẹ́ bá gbáko gbájú wọn àròkun òkun awóyaya. Bóòlù bá lu sọ tán, ẹni ìkọ̀kọ̀ níjà ẹ ò fura níbi ọ̀pọ̀ èèyàn fẹ́ fàbọ̀ sínú òye mi lọ́jọ́ ìrìn àjò. Babaláwo ń kú, àáfàá ń kú o, onígbàgbọ́ ń rọrùn. Wọ́n sọ lótìtọ́ o pé náà wà níwàrún. Ọlọ́run ló mẹ́ni tí ó wọ̀ náà.
Mo fẹ́ kí alága tí ó sojú gómìnà fún gbogbo aláàjì ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Imam Atẹ́rẹ́, káàbọ̀ sáàrin wa. Kí tó dá èsì wo táwọn bàbá sọ, mo fẹ́ kí àlàbá sọ̀rọ̀.
Mo kí gómìnà wa ọlọ́lá jùlọ Ṣèyí Mákindé. Mo fi kíkí rẹ̀ kí gbogbo àwọn táwọn àdíjòkó. Ẹlẹ́dàá ò ní jẹ́ ó bàjẹ́. Ìgbà tí bàbá mi ti sọ̀rọ̀ tán, kò yẹ kí n tún wí nǹkan kan, ṣùgbọ́n ẹnìkan wà tó yẹ ká dákọ rẹ̀ níbí tá àti dákọ rẹ̀. Ó ní bàbá wa Owólabí Awúdọ̀tún Awúrẹ́ni Àràbà àgbáyé. Àwọn ní bàbá takú tí Jésù pè wọ́n torí bá ní ká máa fi iṣẹ́ yìí oníṣẹ́. Wọ́n ṣe wá pè wọ́n gẹ́gẹ́ bí igbákejì Àràbà àgbáyé, wọ́n wá lémi nìkan pè. So wọ́n ṣe pè mí náà ni bí gómìnà ṣe rán ọ̀gá wa sẹ́ni ìsìn kò gbọ́dọ̀ má fún lábò. So bẹ́ẹ̀ ṣe fún mi sẹ́nu, iṣẹ́ tó sì fún mi ó di dandan kí n mú ṣe. Mo sì bẹ̀rẹ̀ sí ṣe iṣẹ́ yẹn lọ. Kókó tí mẹ́mẹ́ náà wọ́n ti sọ ọ̀fẹ́, ṣùgbọ́n kí lè mọ̀ wípé bá a ṣe sọ̀rọ̀ ohun tí wọ́n wá ní Ìbàdàn ní kó o ti lọ hándù rẹ̀, kí lè wàá mọ̀ wípé kì í ṣe máa jóǹsó mọ̀ ń wẹ̀yìn rẹ̀ ló jẹ́ wọn tún rán aṣojú wá pé ẹ̀jọ̀ débẹ̀. So nídìí èyí,
Tí mo wá rò ojú wọn náà, mo ti ń sọ bá ṣe nìbàdàn ní ti gbà pàdé òun ní abẹ́ gómìnà láti gbà o, torí wípé ọmọ líle pọ̀ níbi tá a wà tá a ti gbà yìí ní ìsìn, ọ̀fáà kan ò lè fi ìrùnú gbá. Àwa tá à ń bọ̀, à ń bọ̀ lálàáfíà, ẹni tí ó rí wa, irú èèyàn wo la mọ̀? Ṣùgbọ́n lábẹ́ gómìnà, agbára ju ó ju owó lọ, ọlá ó ju ọlà lọ. Ẹni tó bá wà nípò ní ọlọ́lá tó lè mú ọlọ́lá tí ó sì fi pamọ́ náà ní ìjọba. Nítorí òpó gbé lọ tí ìjọba bá ní gbogbo yín o, a gbọ́dọ̀ jáde láago 7 o, mo níbi ilẹ̀ òsì ń bẹ̀ àádùn lé wa ní. Sóhun tí mo rò tí mo fi ní ìbí ìníkíjó kọ wa, mo sì dúpẹ́ lọ́wọ́ ẹ̀sìn wa. Wọ́n máa ṣe gudugudu méje yàrá mẹ́fà lórí ọ̀rọ̀ ẹlẹ́sìn. Olódùmarè yóò máa fi yìn ọ̀rọ̀ ẹlẹ́dàá rẹ̀ jẹ́ ọba jẹ. Iṣẹ́ tá a fẹ́ bẹ̀ yìí náà ni pé kó kan gómìnà, kó kan Ilé Ìgbìmọ̀ Aṣòfin. Tí ẹnìkan bá ní bàbá mi wọ́n mọ gbọ̀nàgbọ̀nà ara ẹ̀ nígbò náà rí kúràkúrà, torí bàbá mi ga mi ga, búbú tó bú mi bàbá mi ló bú. Àwa ń gbìyànjú láti jẹ́ kí àlàáfíà òjọba. Nígbà tọ́rọ̀ kan ṣẹlẹ̀ ńlọrin, àwọn bàbá wa rán ọmọ kan lọ, tí wọ́n bá ti parí ìjà tí wọ́n ń bọ̀ àparí wọn, wọ́n wá sọ fún wọn dákun ká má bú ẹ̀sìn wa, máa wà náà ní bú tiẹ̀. Bàbá òkú kúta gidi lọ́kọ́ ní no, ó wà ní òfin àwọn táwọn máa bú èébú, táwọn máa bó sà. Nígbà wàá débi ó dé yìí, gbogbo wa rí. So nídìí èyí, tí òfin bá wá dé, ẹnìkan ò jòfin lọ. Bọ́ba gan bá bú òun pásítọ̀, wọ́n mú nígbà tó òfin bá ti wà nílẹ̀. Ìyẹn ni ẹ bá wa ṣe. Olódùmarè níjọba jẹ ẹ̀gbọ́n lọ́dún.
Ẹ ṣé gan sà, mo dúpẹ́ sà. Bóyá ẹ sà.
Because bá ti di 1, 12:30 tàbí 12:45, àwa dìde fún
Àwọn náà ti bẹ́ẹ̀ lọ́dọ̀.
Kẹ́ni kọ̀ọ̀kan sí i.
Ok, sẹ́ni kan fẹ́ sọ̀rọ̀ báyìí.
Ẹnì kọ̀ọ̀kan, ẹ̀yin náà yóò kájú ẹ̀ sáà máa sọ̀rọ̀.
Ẹnì kọ̀ọ̀kan nínú ẹ̀sìn kọ̀ọ̀kan. Ẹnì kọ̀ọ̀kan ìṣẹ́jú kẹjọ. Torí àwọn tó ń lọ sí Jímọ̀.
Reverend Chaplain Ọ̀ṣìn lórúkọ mi. Ohun tí èmi fẹ́ bẹ̀ gómìnà àtijọba ò ní pé kí ìjókòó yìí, ìpàdé òní, ẹ jẹ́ kó wà recorded, ẹ jẹ́ ká ẹ bá wa fún ní orúkọ kan tí yóò jẹ́ láti abẹ́ àṣẹ gómìnà yìí, kí ìpàdé yìí má wàá kú. Wáyé pé n tá a máa ṣe ní oṣù méjì méjì àbóṣù mẹ́ta mẹ́ta, á wàá tàn kiri states, gẹ́gẹ́ bàbá wa ṣe mú àbá wa pé kó ní òfin nínú, tófin bá ti dé látọ̀yọ́ State. Ṣé bí ọ̀dọ̀ wa ní Ọ̀yọ́ State ń bí ni wọ́n ti copy Àmọ̀tẹ́kùn. Bàbá wa ń bí ló dá ló sọ pé ẹ jẹ́ kí Àmọ̀tẹ́kùn wà, gbogbo state Yorùbá dẹ̀ gbà á. So tá a bá bẹ̀rẹ̀ láti bí ó dá níbí lónìí, Ondo State wà ń bí, Lagos State wà ń bí, Ọ̀ṣun State wà ń bí, ó mì pé gbogbo àwa Yorùbá la wà ń bí láfẹnu kò. So kó jẹ́ bí ìgbìmọ̀ fún ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta tí ó sì máa ṣèpàdé lóòrèkóòrè. Àbá tèmi nìyẹn.
أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. Orúkọ tèmi ni Imam Abdullahi Ọlọ́runlọ́mọẹ̀wẹ̀ láti Ọ̀ṣun State, tí mo wá, tí mo jẹ́ Amiru Council for Islamic Preachers, Ọ̀ṣun State Chapter. A kí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjìnà Ṣèyí Mákindé, àti gbogbo àwọn tí wọ́n dìjọjọ́ ń ṣe ìjọba. A dẹ̀ kí ẹni tí ń represent gómìnà náà, ẹ̀sìn interfaith. Bákan náà, ẹni tí ń sojú gómìnà lọ́dọ̀ tí a náà, ẹ̀sìn Islamic religion. A kí yín. A kí ẹ̀yin bàbá bàbá. Ṣe rí nǹkan tí mo fẹ́ fi kún ọ̀rọ̀ tí à ń sọ ò ní pé ẹ jẹ́ ká padà sí àná, torí pé ìgbésẹ̀ wa tó kù lánàá ló jẹ́ kí gbogbo wàhálà ẹ̀ ó máa ṣẹlẹ̀ lánàá. Ẹ̀yin pẹ̀lú àwọn bàbá wa ẹjọ́ sáyé kò dẹ̀ dàrú. Bọ́dún léyà bá dé, ẹjọ́ sí ni.
Tí èèyàn bá ní Kìrìsìtẹ́nì nínú agboolé kan, táyé Christmas bá dé, wọ́n jọ sí ni. Tí ọdún lé ẹ̀sìn ìṣẹ̀ṣe náà bá dé, wọ́n jọ sí ni. Gẹ́gẹ́ bí tí bàbá sọ pé kò sí ẹni tí origin rẹ̀ tí ò wá láti bí ìṣẹ̀ṣe. Inú igbó lèèyàn gbà dé gbòòrò, èèyàn kan lè dédé bára rẹ̀ ń gbòòrò. Wọ́n máa ń pòwe kan pé aró oko ló bá rí Èkó. Ẹni tí ó láṣọ méjì lọ bí ẹni tó ní wardrobe lónìí. Èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, ọmọ ọlọ́dẹ ni mí. Nígbà tó ọlọ́dẹ kú, tá a fẹ́ jọ ọlọ́dẹ, àwọn kan ní asọ́nù torí bá ti jẹ́ mùsùlùmí, mo láwọn tí ń bọ̀ lọ́la ó gbé àsìkò. Ẹ bá nídìí ọyọjú nù yín, èmi ọgbà fún un. A sì gbá agbélé lọ, nílẹ̀ ń ṣe. Èyí ò sọ pé bá a bá dọ̀rùn ká bá nù náà ṣé àwa ládàjọ́. Ṣùgbọ́n tí ẹ fi mọ̀ ni pé àwọn tí wọ́n ń dáná yìí lọ́nà mẹ́tẹ̀ẹ̀ta, ẹ̀kọ́ kékeré ni wọ́n ní. Ẹ̀kọ́ wọn ò tó nǹkan. Torí tẹ́kọ̀ọ́ bá pọ̀, ń tá a fẹ́ rán nínú Islam, message wa sí mùsùlùmí ó pọ̀ ju ká tó máa deviate lọ. Message Kìrìsìtẹ́nì sáwọn Kìrìsìtẹ́nì ẹgbẹ́ rẹ̀ ó pọ̀ ju kó tó wá máa rí nàrí Kùránì lọ. Message ẹ̀yin ń ṣẹ̀ṣe ó pọ̀ ju kẹ́ tó wá máa rí nàrí a lọ. But bàtà lòun ní sọ̀rọ̀ ìdálọ́mọ tímọ́tímọ́ ìlọ̀rọ̀ àwọn ọmọ tí à ń rí nìsín. Èmi fẹ́ bá ti jókòó yìí, ẹ jẹ́ gbogbo wa kọ́kọ́ understand ara wa. Tá a bá ti understand ara wa, á jọdọ̀ pàdé ní level ground. Ọ̀nà tá a lè gba understand ara wa ni pé ká fi ìfẹ́ kún, ká fi ìfẹ́ kún. Ní tí ò lè jẹ́ ó dùn á ni pé ẹ̀yin bàbá tẹ́ ẹ jókòó yìí, ẹ ti rí inú àwọn ọmọ yín tó ti pé ẹ gọ̀, tó tún bú ẹ̀yin náà. Ẹ̀yin Kìrìsìtẹ́nì, ẹ ti rí inú àwọn ọmọ yín tó ti bú yín láti ẹ̀wà wí tíá. Èyí tá à ń ṣe nísìn, wọ́n lè ní náà láwọ̀ kéèyàn yanu gbàgà kọ́lá lájú ìdí Bello ti dénú náà báyìí. Ṣé mọ́tò rẹ̀ ni wọ́n fi gbé débẹ̀? Ṣé mọ́tò rẹ̀ ni wọ́n fi gbé débẹ̀? Ǹjẹ́ ìmọ̀ yìí pé àwọn understand ìgbẹ́ tá a gbé lọ́wọ́ nìyẹn? Last year mo ṣe clip kan lẹ́kọ̀ọ́ lórí ọ̀rọ̀ oúnjẹ Christmas. Wọ́n sọ mí dà àbá Christmas, àbò lóúnjẹ Christmas, àbẹ́ ní kankan ní tí sì ń bẹnu Kùránì lèmi tú. Tọba mọ̀ pé tiẹ̀ yàtọ̀, jẹ́ àjọjọ gbé síra wọn lẹ́gbẹ̀ẹ́, àjọjọ sọ. A ní láti wá ọ̀nà àlàáfíà, ṣùgbọ́n tálàáfíà ó bá jọba, àárín wa ni ó ti bẹ̀rẹ̀ o. Inú mi dẹ̀ dùn pé àríra wa gẹ́gẹ́ bí ọ̀tá. Ẹ rí pé ńgbà mo wọlé, mo kí bàbá, mo sì sọ fún àwọn àna mi ní wọn ò lè jiyàn rẹ̀. Mo ti páàkì ọkọ̀ mi síwájú ilé wọn rí tí mo wọlé lọ́dọ̀ wọn, táwọn èèyàn sì fídíò ọkọ̀ mi mọ́lé wọn, wọ́n sì gbé sórí gúrùpù wa. Ẹ dákun, ẹni tí mo ní millions of naira lọ́dọ̀ rẹ̀ tí wọ́n gbà tẹ wá ní mo ṣe gbọ́kọ̀ mi lọ. Àwọn ará tí wọ́n sọ ń pé ẹ̀ bá wọ́kọ̀ mi ìtẹ́ gbé lọ sẹ́yìn ìgbọ́kọ̀ mi gbé lọ. Àníyàn tẹ́mi fi lọ lé wọn ọ̀tọ̀ ọ̀bá ní àwọn kan ní mo síkì ní ẹ lọ tọ́jú mi bẹ̀. Ẹbẹ́ nìkan náà ni ó tọ́jú èèyàn. Àwọn kan ní owó mo lọ gbà lọ́dọ̀ wọn, fine, ìwọ lọ gbèpè. So sẹ́rí táwa ìbá ti kọ́kọ́ jọ understand ara wa. Bàbá wa tó gba gold, wọ́n ní kẹ́nìkan fáwọn lómi, bàbá pásítọ̀ pèsàlẹ̀, wọ́n ní wọ́n kó mi wá. Káwọn wá sọ pé àwọn mi àdúrà o, àwọn tí Kírísítẹ́nì gbé wá o.
Jẹ́ gbẹ̀yìn tààrà lọ.
So ẹdí bá a ṣe wà ń bì ká understand ara wa. Ẹ wá dàpọ̀, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ìjọba, ẹ lè dá handle ní Ìbàdàn lọ́yọ̀ State, but kò ní lẹ́sẹ̀ ńlẹ̀ tó sẹ́yìn pé wọ́n ń ṣe Forum of Governors South West, ẹ gbé lọ ọbẹ̀. Òfin tí òní tí wọ́n ṣe ní House of Assembly àbí bóyá House of Representatives tí wọ́n fi sọ̀rọ̀ nípa cyber crime, ẹ jẹ́ wọn bá gbé dìde. Sẹ́ni tẹ̀yàn bíi méjì bá ti lọ remand nísìn, àrùn kálukú ọ̀balẹ̀. Èyí táwọn olè ń sọ yà ní sọmọ ẹni tàkùtẹ̀ rẹ̀ bá ti mú, tí wọ́n bá ti lè gbé lọ remand, Federal High Court wọ́n ti ṣẹjọ́ ọrú wọn. Federal High Court sì fún yàn bẹ́ẹ̀lì lójú ẹsẹ̀, kò ní fún yóò kọ́ gbé lọ remand. Ẹni Ọlọ́run bá ti ní ọgbọ́n nù kí Federal High Court, Ọlọ́run ti mú un ó túlẹ̀ lókù. So sẹ́ni tẹ́ bá lè bá wa ṣe, gbogbo ẹ̀yin governors mẹ́fẹ̀ẹ̀fà yẹn, ẹ bá wa ṣe.
Kẹ́ ẹ bá wa gbìyànjú, tá a bá ti ní òfin tó bá ìdí wa, ó ń kálukú ọkọ̀ ojúmọ́sẹ́ ibi tẹ́mi fẹ́ dúró sí nìyẹn.
Ẹ dákun, kí ẹlẹ́sìn mi tó sọ̀rọ̀, ẹ jẹ́ n sáré correct, torí àwọn ọmọ líle náà wà lórí íńtánẹ́ẹ̀tì. Nǹkan méjì ni solution táwọn ti mú kan, wọ́n sọ méjèèjì bẹ́ẹ̀ tí kejì yẹn ni mo fẹ́ sáré yán. Ká nífẹ̀ẹ́ ara wa gẹ́gẹ́ bí Yorùbá lákọ́kọ́. Kò sí ìran mi, ọmọ Saudi ò lè sọ fún mi kó ń pàtàkì ju ọmọ Yorùbá lọ lọ́dọ̀ mi. Kí ló dé tó fẹ́ pàtàkì ju mi? Tí ò bá sí Kaaba àti sàárẹ̀ ànábì ti bẹ lọ́dọ̀ yín, ìlú yín ọ̀dà tó lù mí. Àwọn jẹgúdíjẹrá ni wọ́n dá wàhálà lẹ̀ nílùú wa. Bet ìkejì, ká respect ẹ̀sìn ara wa. Respect yẹn ni wọ́n ń try láti sọ yìí pé bá a ṣe ń ṣe é bọ̀ láti ilẹ̀ pé kájọ máa ṣe. Àwọn ọmọ alákatakí tí wọ́n padà gorí afẹ́fẹ́ pé wọ́n ti láwọn ọjọ́ máa ṣẹ̀sìn pọ̀, a sọ pé ká ṣẹ̀sìn pọ̀ o, but ká respect traditionalist, kí traditionalist ó respect Islam. Láyé John, tán bá ń gbé gún bọ̀, tán bá déwájú masala kan tó dé masalasi kan tó ti parí. Bí Christian ní bá ń ṣe ìsọjí street, tán bá dé mosque, wọn dákẹ́. Àmọ́ nísìn, ẹnìkan dákẹ́ fẹ́nìkan. So ká padà sípìlẹ̀, kájọ respect ẹ̀sìn ara wa. Ìgbà tó bá yá, apá ò ká gbogbo àwọn ọmọ burúkú yẹn. Ẹ ṣe.
Ṣe rí àtúnṣe tó lè wà náà àjọṣe ni Muslim gbé speaker síta.
Mo kí
Gbogbo náà la gbọ́dọ̀ wo.
Nígbà táwọn ń ṣe ìpàdé lọ, aṣojú gómìnà nípa ẹ̀sìn mùsùlùmí nípínlẹ̀ Ọ̀yọ́, ẹ̀sìn Islamic, Imam Rasheed, ẹ̀gbọ́n mi, ọmọ ìyá mi, ẹ̀ bá ń kí gbogbo ilé. Ẹ̀sìn Islamic is here with us.
Ẹ káàsán o.
Ẹ ṣé o.
Mùsùlùmí, sàlámù alaykum. Àwọn ọmọlẹ́yìn Kristi, shalom.
Sálọ.
Ẹ̀yin bàbá wa oníṣẹ̀ṣe àbí ọlọ́wọ́ máa dúró tì yín. Ẹ ṣeun.
Ẹ káàbọ̀. Mo fẹ́ sọ̀rọ̀ kékeré kan kí tó fi àwọn tó fẹ́ lọ fún Jumat.
Sorry.
Ṣe rí cyber crime yẹn, bóyá ẹ gbọ́ròyìn láìpẹ́ yìí, ó ti bẹ̀rẹ̀ iṣẹ́ last week. IG ọdún wá sórí live program. If anybody is tó bá ti bú ẹnìkan online now, they are apprehended and the law will. So èyí ti kọ́ bẹ̀rẹ̀ náà ní gbogbo last week. IG ti jáde live, no more, kò sí room pé ń bú ẹnìkan. So gbogbo yẹn ó máa cap a lot of things. Ṣé ẹ jẹ́ wá sọ̀kan fún wa níbo àgbáyé lẹ́nìí tí ò yọ pọ̀lọpọ̀, ẹ lè tape ẹ lẹ̀, take it on record. We have 4,000 religion in the world, 4,000 plus religion in the world. Ẹ̀sìn mẹ́ta ló prominent ní gbogbo ẹ̀sìn ni. Nìbàdàn lẹ́nìí, Kìrìsìtẹ́nì tó wọ Ìbàdàn lẹ́nìí, 1862, àwọn Ifá ló lọ sí Kìrìsìtẹ́nì tó nìbàdàn. Igbó Ìjàyè ni àwọn missionary lọ láti Badagry náà ti ń bọ̀ lẹ́kọ̀ọ́ náà gba inú Igbó Ìjàyè. Kábàdé ń bọ̀ báyìí lórí àwọn ẹranko burúkú, wọn á kó ìbọn dání. Àwọn bàbá tiwa, àwọn bàbá fọkọ̀, àwọn àbíkúnlé náà bá wọn ní Igbó Ìjàyè. Ìpè sọ ẹ wá kógun jà wá ní wọn wá kó wọn lọ sáàfin Olúbàdàn nígbà náà pé kí lẹ wá ṣe. Baálẹ̀ nìbàdàn ló ń gbà náà lọ́wọ́ sọ wípé kí lẹ̀sìn tẹ́ ẹ mú wá, ṣé jàgídíjàgan ni àbí? Àwọn á lọ gbé fa Ifá dáfá, Ifá ní pé ẹ̀sìn àlàáfíà náà mú wá bá wa nìbàdàn. Àwọn á ní Igbó Oró Kúdẹ̀tì nìkan máa lọ. Mo tó bí Anglican Church Kúdẹ̀tì, ibẹ̀ ní gbogbo ẹbọ àwọn gbogbo àwọn bàbá aláwo Ìbàdàn, gbogbo àwọn tó ń egúngún Ìbàdàn tó bá ti jáde, ìbọn wa lọ gbẹ́bọ sí lọ́dọọdún. Àwọn àgùntà pẹ́sì gidi lẹ mú wá tó tọ́, orò níjẹ́ dúró tágbé gbélé láṣẹ wá ń bàdàn, orò ọ̀pá yìí dànù, wọn àsìkò igi yẹn celebrate 170 years last year August tí igi tán kọ́ gbé táwọn òyìnbó gbé síbẹ̀. Ọba Ọlákùlẹ́yìn, bàbá kábíyèsí o, Olúbàdàn ilẹ̀ Ìbàdàn, àná sọ̀tọ̀ fún mi, ọmọ ṣọ́ọ̀ṣì Kúdẹ̀tì ni wọ́n. So Kìrìsìtẹ́nì, Ifá ló fi wọ́n láàyè, ló wá tàn láti bẹ̀ lọ sí Ẹdó, Delta. Gbogbo Anglican Church láti wà ló ti bẹ̀rẹ̀, lọ sí Kwara, lọ sẹ́dó, lọ sọ́sùn. Ìbàdàn ló ti bẹ̀rẹ̀ Anglican Church ní Kúdẹ̀tì nìbàdàn. Àwọn òyìnbó yẹn gbà tán dé. Ìjọba tó wá lọ nínú ẹ̀sìn kejì, èmi lọ ṣe research lórí ẹ̀ gẹ́gẹ́ bí iṣẹ́ tèmi gbà. I study Islamic as a course in my first degree. Àwa tó wádìí lọ dáadáa pé àmùtálà tó jẹ́ gbọ́n Muhammad sallallahu alaihi wa sallam kò ń ṣe mùsùlùmí tó fi kú, abọ̀rìṣà ni. Ó sì gbọ́dọ̀ ẹ̀dàgbà, ọ̀dọ̀ ẹ̀ ló ti ní ìyàwó tó ní.
Oníṣòwò sí Abdulsalam ní wọ́n jọ ń ṣe papọ̀ tó fún ní ìyàwó. Torí ẹ̀sìn àwọn tí Muhammed bá ṣe sáré lọ́sà tó bá ṣe jù, àwọn Júù níbẹ̀rẹ̀ ayé ẹ̀pẹ̀pẹ̀, àwọn ló bá ṣe jù. Júù dẹ̀rẹ̀ àwọn bí Christianity. Tábà tó wà lọ́wọ́ wa gbàgbọ́ Abraham, ilé ẹlẹ́bọ náà ti bí Abraham. Ọlọ́run ní pé ó kú òun lé bàbá rẹ̀ síbi tí wọ́n fi hàn. Ó kú òun lé ẹlọ́bọ bàbá ẹ̀ tó lọ́n fi wá fi lọ́ fi hàn tó fi wá bí Ẹ́sìkì ọmọ ìlérí. Tá a bá wù ẹ̀ papọ̀, àìlóye gẹ́gẹ́ bí àwọn bàbá wa ṣe sọ ló ń dọ̀pọ̀lọpọ̀ tó ń jà fẹ́sìn. Ó níbi tá a ti ṣẹ̀ wá àti mùsùlùmí àti Kìrìsìtẹ́nì. Tá a bá tó wá sínú ìlú Ìbàdàn yìí, ó níbi tá a ti ṣẹ̀ wá. Àwọn olúgbà láì tàbí dúró. Tá a bá ń ṣàwàdà nílé Ìbàdàn gbà mí ní Ifá ló gba Kìrìsìtẹ́nì láàyè. Tá a bá fi ń ṣàwọn wa máa ṣàlàyé ara wọn pé tí èèbá ṣàwọn onífá sẹ́yìn Kìrìsìtẹ́nì ó ráyè Ìbàdàn. Ńgbẹ́ dé lánàá ní 1862, ṣègbọ́n wọn ní ká lọ wádìí wò. Ifá dẹ̀ sọ pé ẹ̀sìn àlàáfíà lẹ́ mú wa. Ló dé kàn bàbá wa, ẹ̀ẹ́dì pé bàbá wa gbà yẹn, aláwọ̀ lọ sí Anglican, wọn ó dìbò kíni wọn mọ́ra, wọn wọ ṣọ́ọ̀ṣì lọ ní fádàrí kọ́ńpà ní àrèmọ, wọn ó di gbogbo ògùn wọn, wọ́n sì wọ ṣọ́ọ̀ṣì lọ jọ́sìn lọ Sunday, wọ́n tún pa síbi ifá wọn. Ṣùgbọ́n ẹja pa àsámọ̀ bí wọ́n ṣe sọ, èyí ló lè mú kí àlàáfíà jọba láàrin wa. Ní tìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ̀sìn ò lè tú wa ká ní ìpínlẹ̀ Ọ̀yọ́, torí gómìnà wa ohun tó máa ń sọ jù ni pé ẹ̀sìn tó ń ṣe, ebi tó ń pẹ́ nìkọ̀ọ̀kan, bí ó ṣe pa Kìrìsìtẹ́nì, ló ṣe pa mùsùlùmí, ló ṣe pa onígbàgbọ́, ló ṣe pa alábàáláyé. So ó wà sọ wípé torí pé mò ń ṣẹ̀sìn lé ìnira ẹni lọ́wọ́, ó ò ṣèjọba nìyẹn. So ìjọba tó ń ṣe òṣèjọba lórí ẹ̀sìn kankan. Plain level ground fún gbogbo wa láti máa ṣe ẹ̀sìn wa. Àdúrà lè máa jẹ́ pé ó máa domi àlàáfíà ìpínlẹ̀ Ọ̀yọ́, gómìnà ní fọwọ́ sí. Number one, gẹ́gẹ́ bí tẹ́ sọ, ó máa bá communique meeting jáde lọ sí gómìnà. Is that why we are here today? The communique number one ni pé ohun tẹ́ ẹ ti mú nínú mọ̀ràn wa láti lọ sí governor for, because tẹ́ bá wo interfaith, Ọ̀yọ́ State is the first to start interfaith in South West. Àwọn ará Èkó pè mí pé bó la ṣe ń ṣe, pé tí ò bá sí jà, àwọn òun dìde fún ẹ̀sìn lẹ́kọ̀ọ́. The SA religion, he called me from Lagos pé báwo ni mo ṣe ń bá àwọn ẹ̀sìn mẹ́ta ṣe, o máa tí máa ṣe interfaith International Peace Day, àkùràjọ mùsùlùmí ó gbàdúrà, Christian ó gbàdúrà, and national TV àgbé pé bó la ṣe ṣe pé àwọn èèyàn búra wọn níbi tó ti ń gbàdúrà yẹn. Mo ní bí gómìnà ṣe jẹ́ aláàfíà lẹ́yìn káwọn ẹ̀sìn mẹ́ta náà gbé lọ́dẹ̀ fọwọ́sowọ́pọ̀ gómìnà wa. Tẹ́ ẹ bá fẹ́ ṣe rẹ̀ láwọn òun ṣe rẹ̀ lẹ́kọ̀ọ́ pé táwọn máa ṣe pé tíjà bá ṣẹlẹ̀ làwọn máa ń gbà wọn dìde. Àwọn ò ní pé bẹ́ẹ̀ àwọn jọ ń pè pàdé kan, ẹjọ́ kan ní gbogbo Christian àti Muslim pàdé, kò sí ẹ̀ lẹ́kọ̀ọ́. Tíjà bá ṣẹlẹ̀ bí àwọn sáàsì kan bá ṣọ́ọ̀ṣì kan jà, àwọn máa ń pe àwọn ẹ̀ jáde pé káwọn bá wọn lọ sọ bá wọn sọ̀rọ̀. And dáàmì àwọn tí ń kọ́pì nǹkan tá à ń ṣe nípínlẹ̀ Ọ̀yọ́. Àmọ́ dẹ̀ believe pé gẹ́gẹ́ bí gómìnà ṣe jẹ́ pé ẹni tí ó jẹ́ vice chairman governor forum, ó ní influence láàrin wọn láti bá wọn sọ̀rọ̀ pé ohun tó jẹ́ ká láàfíà nípínlẹ̀ Ọ̀yọ́ láti bí ọdún 5 sẹ́yìn sí ẹ̀rí gbọ́jẹ́ ìsìn nípínlẹ̀ Ọ̀yọ́. In fact, tẹ́ bá tẹ̀ rí gbàdá ṣe campaign tó lọ yìí, ọmọ ìyá kan náà lájọ ń ṣe. A lọ lé onífà, a lọ ṣọ́ọ̀ṣì, a lọ mọ́ṣáláṣí, a sì ń bára wa ṣe. Nígbà tí wọ́n pè àsọjà àbá, ń òrùkú lọ́jà àbá, rẹ́fẹ̀nsì ni mí. Èmi àti deputy governor àti ẹ̀gbọ́n mi lájọ lọ síbẹ̀. Àbí kí lẹ sọ ẹ̀gbọ́n ní ọmọ òrùkú lé ní ibi wọn bíbí sínú ewé táwọn ọmọdé táwọn ṣe òkú léwe èyí wá kìlò nílé kìlò kìlò lẹ́yìn ìgbà mo ti lè wá sí wá sí nǹkan síbẹ̀ máa wá sí. Mo sì kó bàtà mi sínú mọ́tò. Ṣé rí àìlóye gẹ́gẹ́ bí dáàdì wa sọ lẹ́ẹ̀kan ni ó ń dá ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wa láàmú. Kò dẹ̀ sí nǹkan mi wípé dáàdì náà sọ lẹ́ẹ̀kan wípé ṣé rí sábà kí tẹ̀ ń wí yìí, owó tó ń jáfẹ́ lómi inú wọn ti rálé mẹ́ta papọ̀ bẹ́ẹ̀ sí ń wò yẹn o. Ṣé inú ibi tí ìjà burúkú yẹn làwọn ti ń rówó? Ṣé rí dáa síbẹ̀ lẹ́nu sí tá bá mú àbá ké gba góòlù nìkan tó rán ní traffic tó pọ̀, àwọn irú èmi tí mo jẹ́ adákọ̀ fọlọ àwọn màá fẹ́ wò kọ́tọ́ fẹ́ sọ pa wọn dátà bí wọ́n jà kí n máa fi gbọ́ kọ́tọ́, màá fẹ́ gbọ́ tán kí náà sọ pa báyìí, ẹlòmíràn fẹ́ gbọ́ tán, ẹlòmíràn fẹ́ gbọ́ tán, bẹ́ẹ̀ ṣe ń gbọ́ tán yẹn náà ń jáwó náà fi rówó tiwọn. Gọ́gùn máa fún wọn lówó padà torí àwọn òní fẹ́ kálàáfíà jọba. Àwọn alágbọ́dọ̀ yìí pé láàrin ara wa pé àlàáfíà ti wọ̀ already, a sì gbọ́dọ̀ múrò yìí lọ lílọ bá àwọn ọmọ wa. Kò sẹ́ni kankan atẹ́kùn kò lọ́mọ tó ń tẹ̀lé wa. Wọ́n sọ fún àwọn sọ fún gómìnà pé gbogbo olórí ẹlẹ́sìn kọ̀ọ̀kan, they are influential. Kò sí ẹ̀ ń bá lè rí olórí ẹ̀sìn mú tí bàbá dé pé ha Olúwa ní gbàdúrà fún gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, wọn á yàtọ̀ ká dìbò fún gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, àwọn yóò dìbò fún wọn.
Àdúrà lásán ní olùwàkàlẹ̀ gbàdúrà fún. Mo sọ ó lógo rẹ̀ dáa, ògo ẹ̀ tàn. Ṣé ìkìlá tó sọ̀rọ̀ jáde, gbogbo àwọn àfáà tó ń tẹ̀lé wọn wọ́n gbé tọ́wọ́ pé ah, ọkùnrin yóò dáa, ó kórìíra ẹ̀sìn wa pọ̀ tí gómìnà ti tán mi. So gbogbo ẹ̀yin lórí àwọn àfáà kọ̀ọ̀kan, àwọn pásítọ̀, àwọn bàbá àràbà, ẹ jẹ́ ká lọ síletò síletò wa, ká bá àwọn ẹ̀yin wa sọ̀rọ̀. Ohun tá a fẹnu ọ̀rọ̀ gún sí ni pé ìfẹ́ àkọ́kọ́. Ẹ̀kejì, every religion is a belief and is a culture.
Of course, yes.
Religion is a way of life. Culture ni wípé bá a ṣe ń ṣe nílé wa nílé, bá a ṣe ń ṣe yẹ is an authority ilé wa ń bẹ. Ẹ lè gbé tí lórí tèmi, mi sì lè gbé tèmi lórí tí yín. So your belief is not my belief, my belief is not your belief. Ẹ lè gbẹ́sìn yín lórí ẹ̀sìn mi, but what respect culture in the world is to respect other people's culture. Olùmọ̀jẹ́ kí àlàáfíà jọba. Then in conflict management, win-win ni. Ẹ lè win pé master slave, no. Ẹ lè get àlàáfíà. Èmi á fi kan lẹ̀, ẹ̀yin á fi kan lẹ̀. Òun ló máa jẹ́ kí àlàáfíà jọba. Ok, tí bá ti ń lọ sí mọ́ṣáláṣí, wọ́n jẹ́ ń pariwo, jẹ́ ń pa speaker mi, win-win ni. Tó bá kọjá mọ́ṣáláṣí, wàá gba ẹ̀ afọwọ́mọ̀ pé eléyìí ó dà pé ọmọlúwàbí bí wọ́n ti bí lé wọ́n ti bí kò disturb wa. Èmi náà tún ṣe tèmi bòmí náà, mo fún ọ Kristian ní ìyẹn ló máa jẹ́ kí àlàáfíà jọba. Àwọn táwọn náà ń preach nìyẹn. Kẹ́ ẹ tó kílẹ̀ tó súlẹ̀ ní, there will be new release on this meeting. The governor's media's office, they are here. Ẹ̀rí wọn bá wà pẹ̀lú wa, wọ́n ń tẹ gbogbo tá à ń sọ yìí. Communique máa jáde and there will be release. Stand wa for the South West, not for the Oyo State, but Oyo State is a seat of power who host the meeting. Àwọn release ẹ̀ jáde pé henceforth we cited the war of IG just last week. I cited ọ̀rẹ́ if you are caught ignorant ń pọ̀ lómi àìlóye. Tó bá yẹ pé àwọn náà tó wà lórí social media, tó bá ń gùn kan tó lọ live pé níta IG sọ lé níta IG báyìí authority ni. Ẹ tí ọlọ́pàá bá mú sí, yóò make reference IG according to what IG said. Àwọn kan olùwàlù tó mú yẹn kankan tó mú yẹn, wọ́n ti báńdẹ̀, wọ́n délé club kan mọ̀ kálá ní àìpẹ́, ₦2 million kan gbéra wọn lẹ̀ because IG said is contraband. Gbàdájì ò tí sọ wọn mú bó ṣe wọ́n mú yàrá wọn, wọ́n mú wájú hotel, wọ́n á gbé sísà wọn ní ìsáyọ pé it's a contraband. Tí polisi àti gbọ́ contraband, ẹ̀jẹ̀ ti bẹ̀rẹ̀ lórí ẹ̀ nìyẹn. IG náà fẹ́ kọ́kọ́ sọ̀rọ̀, wọn à lè há sí láì IG sọ̀rọ̀. IG tó sọ̀rọ̀ last week yẹn sìn, ẹ jẹ́ ká mú ẹnìkan ká trace pé wà lórí ó bú ẹnìkan lẹ́mọ̀ pé òfin wà. Then two, ní finally sir, there is a what they call environmental pollution. Òfin wà lọ́yọ̀ State yìí o. We can close a mosque, we can close a church, we can close a temple. Ẹ bá pariwo, there is called noise pollution. Ó wà ní òfin the state Ọ̀yọ́ State. Àti ti church pa ní Bódìjà, àti tipa Olúyọ̀lé níjọba Ṣèyí Mákindé. Tẹ́ pé èmi tí mo bá wọn bẹ̀bẹ̀ láti àdẹ̀fún ní rule and regulation: no more speaker outside your church, no more vigil of noise. If you are doing your vigil, do your coded prayer. Tí ẹ bá dẹ̀ lọ sí àgbà ìjọba ò sí ọ̀gá, òfin wà o, èyí ò tí ì sọ́fin ni o. Gbàtà àfáyọ, wọ́n bẹ̀rẹ̀ sí pé kan chairman, pé national president of PFN, tó bẹ̀rẹ̀ sí pé ọ́fíìsì mi ká tó release church yẹn. Ìgbà tó wá ṣe kéde tó wá jẹ́ ṣọ́ọ̀ṣì àtẹ ẹ̀ tó jẹ́ national president of PFN sẹ́ni ọ̀làgbára Àbújá bó tó ní kò fi ọ̀pìnlẹ̀ ẹ̀rọ aṣọ ìpínlẹ̀ Ọ̀yọ́ aṣọ ó lágbára lórí anybody. So but téèyàn wà tí ìṣèlú náà kún fún wa ìjọba tẹ́gbọ́n táwọn sọ̀rọ̀ lórí ẹ̀ lẹ́nu, ó ti wà nù òfin the state Nàìjíríà, but à ń lò torí pé nílẹ̀ Yorùbá wọn ló àbí láti máa ń ṣe á fi àṣà sí pé ẹ mú ṣe bẹ́ẹ̀, ẹ fi wọ́n lẹ̀. Ṣùgbọ́n tá pé agbede court of law ní ilé disturb yín sà, àdúrà mo rọ̀ disturb ẹ̀ tó wà lẹ́gbẹ̀ẹ́ lé mi, ó wà ní òfin Nàìjíríà. Ṣùgbọ́n torí pé a ti máa ṣe papọ̀, kò jẹ́ ká mọ̀ kófin wà bọ̀ tó bá ṣẹ̀ṣẹ̀ wọ́ tán àtọ̀ kófin wà. So nítorí dé yìí, Ọlọ́run àwọn bàbá ká extend sí gbogbo South West through the governor forum, because agbára wo ojú pé Ọ̀yọ́ lọ bá a ṣe wà bíbá, ṣùgbọ́n tí àwọn gómìnà yòókù náà bá bá rẹ̀ towards Ṣèyí Mákindé is in Ọ̀yọ́ State, ètò extend. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ àwọn apẹ́ ṣe pẹ́ wá mi ò bẹ́yà imam tó fẹ́ sọ̀rọ̀ ṣẹ́jú kan sódà ká tó gbàdúrà parí. Mo fẹ́ fi sí wa pé a fi ṣe jẹ́ fún gómìnà.
Ó yẹ kí a ní kónkálukú kọrúkọ rẹ̀ àti Nọ́mbà rẹ̀, that's one.
Bẹ́ẹ̀ni. Get
Ìkejì, tí meeting yìí bá máa wáyé ní state mi, Ẹ jẹ́ ká ìsìn kan sí lọ́yọ̀ State.
Okay, sir.
Gẹ́gẹ́ bí pé gómìnà wa ló bẹ̀rẹ̀, ẹ̀yin state yòókù, ẹ má bínú o.
Okay, sir.
Ká sì má jẹ́ kó pẹ́pẹ́pẹ́.
Okay, sir.
Ẹ dákun.
Èmi àti ọmọ ìyá mi ẹ̀sìn Islamic, a máa gbé láti rí gómìnà to request for official meeting. So we are hosting the Southwest. Yes, sir. Ẹ kò ní jẹ́ Friday. Kò ní jẹ́ Friday. Bẹ́ẹ̀ni.
Thursday will be better.
Thursday. So a máa gba attendance list.
Ẹ mọ̀ bóyá àwọn náà máa listen Thursday.
Ẹ á kọ̀ sí àwọn náà ní.
Ìṣe tó gbẹdọ̀ gbajúmọ̀, a máa mú Sunday.
Adébọ̀ mú Friday. So Thursday, Monday to Wednesday. So mo kí ẹ̀yin bàbá wa o, ẹ ṣé gan pé a pè é sí ìpínlẹ̀ Ọ̀yọ́ wa. Ajíṣebí ọ̀la rí lọ́wọ́ tí a bẹ̀rẹ̀ kọ̀ọ̀kan. Ẹ káàbọ̀ sílé wa, ẹ sì káàbọ̀ sí Ìbàdàn. Ẹ ṣé gan sà. So ẹ̀sìn Islamic, bóyá ní kan fẹ́ sọ ká tó ṣe àdúrà parí.
Pẹ̀lú chairman gbogbo ẹ̀ ṣàbọ̀ náà.
Àti ìmáàmù ọ̀fẹ́rẹ́.
Ẹ kọ nọ́mbà nọ́mbà.
Ẹ jẹ́ wá gbọ́dọ̀ ẹ bàbá wa, kí ni ẹ wá sọ? Ẹ mo kí gbogbo ẹ̀yin bàbá bàbá tẹ wà ń kalẹ̀ lábẹ́ pé mo ti kí ẹsẹ̀ interface, mo kí chairman Etihad fún South West tọ́lẹ̀ jẹ́ chairman Agric Credit. Mo kí gbogbo wa, olórí ẹlẹ́sìn mùsùlùmí, ìmáàmù wa tẹ́rẹ́ tọ́sí bàbá ìmáàmù Ìbàdàn tí wọ́n dẹ̀ jẹ́ chairman board alálàájì. Mo fọwọ́ kí gbogbo mùsùlùmí tó wà ń bì. Mo kí àwọn tó ṣojú ẹ̀sìn Kìrìsìtẹ́nì, mo kí bàbá Yẹmí Ẹlẹ́bùbọn, Ọlọ́run bá dúró tì. Èmi àti ríra last lóṣogbo nígbà tí bàbá aṣáájú of Òṣogbo láì tán kú, ẹ̀gbọ́n Chief Túndé Badmus. Mo kí yín lọ́jọ́ yẹn, Ọlọ́run á jẹ́ kí ẹ pẹ́ fún wa o. Ọ̀rọ̀ mi ò pọ̀ mọ́ rárá. Èyí tí mo bá lẹ́nu àwọn àgbàlagbà náà ní kókó ọ̀rọ̀. Ní ilẹ̀ Yorùbá látàyè tó ti pẹ́, ọmọlúàbí la máa ń jẹ́. Ìfẹ́ dẹ̀ wà. Ìfẹ́ tó wà yẹn àti ìjẹ́ ọmọlúàbí yẹn kò kí ń jẹ́ ká rí àléébù ara wa, kò dẹ̀ kí ń jẹ́ kí a wá láì fi ara wa, kò dẹ̀ kí ń jẹ́ kí a kọjá ẹnu àlà lọ́dọ̀ ara wa. Ìyẹn ló ti kúrò ń bẹ́ẹ̀ sìn. Nígbà tí ṣèkọ Ọlọ́run ló mẹ́rọ ẹ̀ tí wọ́n ń sọ, wọ́n jẹ́ kó yé wa ní ọ̀rọ̀ wọn tí mo dẹ̀ fẹ́ kí á tẹ̀lé púpọ̀, wípé òun kálukú tá ibi tá a bá dé lónìí, ibì kan láti bẹ̀rẹ̀ lánàá. Ẹni tí ò ní ju aṣọ kan, aṣọ méjì ló bí ẹni tó nígba aṣọ. Ará Èkó lónìí, ará oko ló bí. Gbogbo àwọn nǹkan yìí, even nínú Islam, Ọlọ́run jẹ́ kó yé wa pé innaka la tahdi man ahbabta. Àyà Kùránì yẹn sọ pé o ìwọ Ọlọ́run bá lóbi sọ̀rọ̀ pé o ò lè fi ọ̀nà mẹ́ni tó bá wù ọ́, ẹni tó bá fẹ́ pé ìwọ ló fọ̀nà mọ́ pé ṣe Islam, àbí kí pásítọ̀ kan wò pé ṣe Kìrìsìtẹ́nì, ojú ọ̀nà rèé. Walakin Allah yahdi man yasha. Ṣùgbọ́n bá tó ní wá tó dá wa ní fọ̀nà mẹ́ni tó bá fẹ́ sójú ọ̀nà títí ẹ̀. Tó bá rí bẹ́ẹ̀ yẹn, ẹ jẹ́ kó kálukú wa ká fi ìfẹ́ padà máa gbé láàrin ara wa. Bàbá Akéwùgbà Gold sọ̀rọ̀ kan, kò kí ń ṣe pé tabala fẹ́ ṣọ̀kan, kì í ṣe pé mùsùlùmí fẹ́ ṣe Kìrìsìtẹ́nì, kò dẹ́ pé Kìrìsìtẹ́nì fẹ́ ṣe mùsùlùmí, kò dẹ̀ kí ń ṣe pé oníṣẹ̀ṣe ó fẹ́ wá ṣe Islam ǹbẹ̀ kọ́. Ṣùgbọ́n ká mọ bá bù ara wa. Mo láǹfààní àti jẹ́ òṣìṣẹ́ iléeṣẹ́ rédíò Nàìjíríà kó tó di pé mo gba ipò yìí. Mo dẹ̀ wá ní ẹ̀ka tí wọ́n ti máa ń gbé ètò sórí afẹ́fẹ́, programs department. Ẹ̀kọ́ wà, ó ní fẹ́ sọ̀rọ̀ lórí rédíò, òfin yẹn wà, kó o wá jẹ́ mùsùlùmí, kó o wá bú ní tó bá ní ṣe pẹ̀lú creed àbí doctrines Kristẹni, irú program yẹn ò ní lọ láyé lórí afẹ́fẹ́, kò ní lọ. NBC ó tiẹ̀ kò tiẹ̀ possible, wọ́n á fà yín ni, àbí kán ti iléeṣẹ́ yẹn pa, àbí kán fà yín lówó, àbí kí wọ́n wá jẹ́ Kristẹni kó wáyé pé doctrines àbí creed Islam ló fẹ́ attack lórí afẹ́fẹ́. It will never happen. Even Radio Nigeria ò ní gbà yín láì pẹ̀lú òfin broadcasting pé kó o bú oníṣẹ̀ṣe, torí pé creed tiwọn nìyẹn, ìwé tí ń bẹ, scripture ti tiẹ̀ ló dì mú.
Ló fi ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn títí wọn náà wọ́n dì mú, so ò ní bú wọn rárá, kò possible. Àwọn nǹkan yẹn la ní láti padà. Inú mi dàbí pẹ́sìn kan fi ti ṣàlàyé fún wa, IG náà ti sọ, àwọn èèyàn náà ti sọ fún àwọn lọ́ọ̀yà. In fact, mo retí next meeting tí ó bá wá, ká pe ọlọ́pàá kó jókòó pẹ̀lú wa, ká pe lọ́ọ̀yà kó jókòó pẹ̀lú wa, ká pe àwọn èèyàn ní DSS kó jókòó pẹ̀lú wa. Cyber bullying kì í ṣe offence kékeré o. Ṣẹ́rẹ́ ni tó kọ́kọ́ bẹ̀rẹ̀ rẹ̀, òun ló níyà. Ṣáà gbogbo àwọn èèyàn tí wọ́n ń support ẹ̀, tán support orí rẹ̀, òun ni ìyá òun tí wàá dá sí. Kò dẹ̀ kì í ṣe ìyà kékeré, kì í ṣe ẹ̀ṣẹ̀ kékeré. So a ní láti gbọ́ yé dáadáa ń sìn. Ẹ jẹ́ á padà sí inú ìfẹ́ ìpìlẹ̀ ní kéékèèké. Bàbá ti sọ ní kéékèèké, gbogbo àtàwà ń bì sẹ́ni tí ò ní wọ mọ́ṣáláṣí wàláì làwọn ládùúgbò wa, ládùúgbò mi tí mò ń gbé, ọmọ kan wà àjọmọ́ ìmọ̀ wá ṣàlọ́ àlá mọ́gíríbì, mọ́mí wọn máa ń wá ta, wọ́n ń ta ta ni. Ọmọ ọmọ ló wá jẹ́ Christian ni wọ́n o. Mọ̀mọ́ wọn ò ní ìlú tó àti di àsìkò mọ́gírìbì mọ́ àbí asri, àsìkò bí ìrọ̀lẹ́ yẹn tóun náà ti dé school, gbogbo àwọn ọmọ kéékèèké àdúgbò tí wọ́n jọ jẹ́ bí ẹgbẹ́ tá ti ń bọ̀ wá mọ́ṣáláṣí, yóò máa bọ̀ wá ni bóyá pé yóò fọjú, yóò fọwọ́. Christian ni o. Tí bá tí wọ́n ọmọ yín wá sí mosque, yóò ní ó tẹ̀lé àwọn ọ̀rẹ́ rẹ̀ wá ni, kò ní síjà. Bẹ́ẹ̀ náà ló jẹ́ pé gbogbo ẹ̀yin bàbá yìí náà nípìnlẹ̀ ẹ lọ mọ́ṣáláṣí. St Stephen Anglican Church lọ́lẹ́dẹ́ primary school yẹn ni mo lọ. Gbogbo wa tá a jẹ́ ọmọ agboolé wa ń bẹ̀ ọ́n tá a kéré ní ibẹ̀ yẹn, gbogbo alamọ́ lamọ́ kò sí wọ́n ṣèkórè ní a lọ St Stephen, kò sí wọ́n ṣe ìsọjí ní a lọ bẹ̀ ní gbogbo kékeré wa. Bẹ́ẹ̀ náà ni tó bá dẹ̀ ń gbé eégún, kò sẹ́ni tí ò ní fẹ́ jẹ ọ̀lẹ̀, àkàrà, gbogbo ẹ̀ bó ṣe rí nìyẹn. Ẹ jẹ́ ká padà sínú ìfẹ́ ìpìlẹ̀, ká dẹ̀ mọ ẹnu àlá kálukú, kó kálukú ká mọ̀ búra wa. Ọlọ́run wà pẹ̀lú wa, yóò ṣàánú wa. Bí ẹ ṣe sọ tí ẹ ṣe ìtàfẹ́ dẹ̀ àṣọ wa, èmi àti wọn á gbìyànjú gbogbo ọ̀nà. In fact, chairman Itihad ní gbogbo káàárọ̀ òjíire tó jẹ́ chairman Agri Credit, á rí gómìnà. Bó jẹ́ pé gómìnà wa, Ọlọ́run ṣe, ó máa ń ṣe wọ́n ní ó ṣe Ọ̀yọ́ ní ajíṣe bí Ọ̀yọ́, ó wá ṣe gómìnà náà ní ẹni tó kọ́kọ́ máa ń bẹ̀rẹ̀ nǹkan dáadáa. So bá ṣe present ẹ̀ fún wọn, tó pé Ọlọ́run ti ṣàánú wa lọ́yọ̀ State, kò sí jẹ́sìn, kò sí lè ṣẹlẹ̀. In fact, Ọ̀yọ́ State ló kọ́ declare August 20, àbí gbóná kọ́ declare? Ṣé ilẹ̀ kọ́ declare August 20? Ó dáa náà, ó dáa náà, Ọlọ́run bá kà sí bọ́ eléyìí tá à ń sọ yìí.
Ọ̀sán ẹgbẹ́ dé house.
Ẹ máa gbọ́ tí ẹ gbọ́ tí yín pé ẹ bẹ̀rẹ̀ kò tíjọba míì bá lọ, ó lè mọ wọ títí wá, ó ti wà ń bẹ̀ pátápátá. Ó dáa náà, ẹ má wọlé, ẹ má wọlé. Ẹ jẹ́ mú wálé. Èmi àtẹ́sẹ̀ ẹsẹ̀ Islamic Affairs Ọ̀ṣun sọ̀rọ̀, Sheikh Tijani, Sheikh Ahmad Tijani, a sọ̀rọ̀. Èmi àti Jẹ́bẹ̀ a sọ̀rọ̀, tó jẹ́ ẹsẹ̀ Islamic Affairs Lagos State. So pẹ̀lú àwọn méjèèjì yẹn tí a ti jọ sọ̀rọ̀ pẹ̀lú mi tó jẹ́ mẹ́ta, Alhaji Sugar Wakil Muslimin, àwọn ni consultant on Islamic Affairs Ogun State. In fact, as chat tí mi tiẹ̀ mọ̀ pé chat di àárọ̀ àná tí mi mọ̀ pé olùjókòó ìbá máa wá tẹ́lẹ̀, yóò rọrùn fún wa pẹ̀lú SA Interfaith, pẹ̀lú gómìnà àti SA religion láwọn ọ̀dà ibi tá a wí yẹn, láti àwọn tó wọ́n lò Christian láti ṣiṣẹ́ like SA Islamic Affairs gbogbo South West àti ní forum kan tá a ti meet, àti ń ṣe meeting, yóò wá jí ó rọrùn láti kí nǹkan yẹn kó wáyé ní gbogbo ilẹ̀ káàárọ̀ òjíire. Bó dẹ̀ tó bá ti wáyé nílẹ̀ káàárọ̀ òjíire, ó ṣùọ̀ pé kò sí wàhálà lórílẹ̀ Nàìjíríà nìyẹn. Ọlọ́run wà pẹ̀lú wa, yóò ṣàánú wa. Sàlámù alaykum.
Chairman Figure Interboard.
Wọ́n lọ receive call.
Àwọn náà represent bàbá yẹn wọn Ìbàdàn.
Ṣé kò sí nítorí
Ọjọ́ wo ni máa gbọ́ date meeting?
Yes, So ẹ bá wa fi attendance wọn, ẹ bá create WhatsApp.
nítorí àkókò.
WhatsApp.
Ẹ̀jẹ̀ sí WhatsApp number ló wà ń bẹ̀.
WhatsApp number nǹkan ló wà ń bẹ̀.
Ká di afọ́tò ní ìta.
Níwá ìta. Ẹ já gbàdúrà parí.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Olúwa gba ọpẹ́ wa. Òní náà ni ọjọ́ tí wọ́n Ọlọ́run ti dá. A dẹ̀ gbàgbọ́ pé ayọ̀ ló máa padà já sí ẹgbẹ́ ẹ̀yìn wa. Kálukú wá láti ìletò kọ̀ọ̀kan, Ọlọ́run bá wa ya ọ̀nà sí mímọ́ o. Ẹ má jẹ́ ara rẹ̀ rà.
Ẹ má jẹ́ ara rìn sọnù. A gbàdúrà fún bàbá wa, gómìnà wa, His Excellency Engineer Ṣèyí Mákindé. Abẹ̀wọ́ gbogbo ìgbà tí wọ́n wà ní ipò gómìnà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ àtìgbà tí wọ́n bá kúrò ń bẹ́, ayé wọn má jẹ́ ó bàjẹ́ o. À ń gbọ́ ohun mèrè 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 àti tójú àwa náà rí tí wọ́n ń ṣe, gbogbo àtàjọ ń ṣiṣẹ́.